Káalẹ́ gbogbo ẹ̀yin èèyàn wa pátá nílé. A kí yín, ẹ kú dédé àsìkò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba pé a tún ti padà wá sí orí ètò lálẹ́ òní o. A máa kí yín o, ẹ kú ilé, ẹ káàbọ̀ sórí ètò. Ṣe dáadáa la bá lé? A lérò pé gbogbo ẹ̀ ń dùn, ó ń dùn re lónìí. Bánkọ́lé Fatima Ẹniọlá, a máa kí yín, ẹ káàbọ̀ sí orí ètò, àti gbogbo ẹ̀yin tí ẹ ti ń wò wá, gbogbo ẹ̀yin tí ẹ ń bá wa share ètò wa lóòrèkóòrè. A dúpẹ́ lọ́wọ́ yín, ọwọ́ tí ẹ fi ń bá wa share ètò yìí kò ní kan ìsàlẹ̀ àpò. Samuel Ọláyọríjù, ẹ ṣeun púpọ̀. Adémẹ́fun Ọ̀ṣunṣemí lórí, ẹ ṣé gan ni. Ìyàwó Felicia Ọ̀lẹ́kà Babayẹmí, ẹ ṣeun púpọ̀. Fọláhàn Joseph Ọlábọ̀dé, ẹ ṣeun púpọ̀. Bánkọ́lé Fatima Ẹniọlá, ìyá wa, a kí yín, ẹ kú dédé àsìkò yìí. Bàbá wa Samuel Ọláyọríjù, ẹ ṣeun. Wọ́n ní, "Check your WhatsApp, sir, I said something there." Ẹ má bínú, ẹ má bínú ẹ̀yin èèyàn wa, especially bàbá wa Samuel Ọláyọríjù. Ẹ má bínú pé a ní lè láǹfààní láti wọnú WhatsApp wa lénìí. Kí ni ìdí? Ni wípé ìyá wa Felicia Leka bàbá yẹn, wọ́n ní, "Good evening, sir, over there. Good evening over there, bàbá mi. God bless you." Ẹ ṣeun púpọ̀. Ìdí wípé tẹ bá wo program tá a ṣe lánàá, announce pé fóònù tí à ń lò ó ní problem, à ń try láti fix ẹ̀. Mo lérò pé ó yẹ kí n rí gbà lénìí, ṣùgbọ́n unfortunately, nígbà tí mo dé ibi tí wọ́n ti ń bá wa tún ṣe, wọ́n ní kò tí ì lè ṣeé ṣe torí àìsàn tí ó ń dojúkọ ó dàbí ẹni pé ó fẹ́ lágbára díẹ̀, ṣùgbọ́n a ṣì ń wojú Ọlọ́run. Mo mọ̀ pé Ọlọ́run máa ṣe ìyanu. I hope for tomorrow. Bóyá tí a bá rí gbà lọ́la, a máa gbìyànjú láti wo message tí ẹ send sí wa yẹn, bàbá wa Samuel Ọláyọríjù. Ẹ ṣeun púpọ̀. Rasheed Gbàdàmọ́sí, ẹ ṣeun púpọ̀ bàbá. Wọn ní ẹ kú ètò lóòtú. Bàbá Ajíbádé Ọlámilékan Ají, wọn ní ẹ kú ètò, brother. Ìyá wa Ọláyíwọlá Elijah, Ọláyíwọlá Elijah, bàbá wa, wọn ní ẹ káàbọ̀ bàbá, ẹ kú ètò sà, Ọlọ́run yóò máa jà fún yín àti gbogbo wa. Ìyá wa Àbẹ̀kẹ́ Àbẹ̀kẹ́ Ọlọ́run tẹ́lẹ̀, wọn ní ẹ káàbọ̀ sórí ètò lóòtú, ẹ kú iṣẹ́ takuntakun, Odùduwà gbè wá. Bàbá Adébísí Yínká Ajíbọ́lá, wọn ní ẹ káalẹ́ o, ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀ sí orí ètò. Adébíyì Yínká Ajíbọ́lá, ẹ ṣé gan ni, God bless you so much. Gbogbo ẹ̀yin èèyàn wa nílé, àtúnkìyín lẹ́ẹ̀kan sí i wípé ẹ káàbọ̀ sí orí ètò. Mo ní ọwọ́ tí ẹ fi ń bá wa ṣí ètò yìí, pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, ọwọ́ náà kò ní kan ìsàlẹ̀ àpò. Etí tí ẹ fi ń gbọ́ wa, etí náà ò ní dì bó tilẹ̀ wù kó rí. Ẹ wá ní gbé sọnù bí ò bá ṣe ibi ọmọ o. Ẹ̀yà wa Bánkọ́lé Fatima Ẹniọlá, wọ́n fún wa ní àtẹ́wọ́, ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń tẹ̀lé gbogbo platform wa, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni, God bless you. Ẹ̀yin tí ẹ tẹ̀lé wa, tẹ́ ẹ subscribe sórí YouTube channel wa, ẹ ṣé gan ni. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Ọ̀pọ̀lọpọ̀ ní ò máa tiẹ̀ ló tiẹ̀ ní ò tiẹ̀ ṣe bí pé àtẹ̀yìn exist, pé àtẹ̀ wà lórí ilẹ̀ alààyè, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tẹ́ ń gbìyànjú láti máa bá wa follow ẹ̀ àti subscribe lórí àwọn channels wa. Wọ́n ní díẹ̀díẹ̀ báyìí ni imú ẹlẹ́dẹ̀ ń wọ ọgbà, ení tere, èjì tere, ìsún tẹ́rẹ́ tẹ́rẹ́ báyìí ó ní ó ń di odò ńlá. Torí náà àpẹ́ ẹ̀ ṣe o, ẹ ṣeun púpọ̀. Bí ẹ ṣe ń bá wa share ètò yìí, bẹ́ẹ̀ náà là ń rí. Bí ẹ ṣe ń bá wa love gbogbo program wa, bẹ́ẹ̀ náà là ń rí. Ṣùgbọ́n ó kù ó kù báyìí ni ìbọn ró. Ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa náà lẹ sọ pé bí náà ò bá tán lórí, ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ tán lè kánná. Ìyá wa Bánkọ́lé Fatima Ẹniọlá, Felicia Leka Babayẹmí àti Babátúndé Ọláwálé, àwọn yẹn náà ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní bí náà ò bá tán lórí, ẹ̀jẹ̀ kò gbọ́dọ̀ tán ní orí èékánná. Ìdí ni wípé bí ẹ ṣe ń tẹ̀lé wa yìí kò tí ì, wọ́n ní ó fún mi kò tó mi, olè ló ń jẹ́ bẹ́ẹ̀, àgbà olè, àgbàǹta olè ló ń jẹ́ bẹ́ẹ̀. Nítorí náà la ṣe ń dúpẹ́ ní ọwọ́ yín pé a tiẹ̀ dúpẹ́ o wípé ẹ̀ ń gbìyànjú láti tẹ̀lé gbogbo program wa tí ẹ̀sìn bá wa pín àwọn ètò wa.
Ẹ tún subscribe lórí YouTube channel wa. Ẹ̀yin tí ẹ wà lórí Facebook, tí ẹ ń follow Ìjìnlẹ̀ FM lórí Facebook, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ ń send request láti join Ìjìnlẹ̀ FM Media, ìyẹn group wa, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ ń send friend request wa lórí Facebook ID wa, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin tí ẹ pè ẹ ń follow wa náà lórí Instagram wa, ìjìnlẹ̀_radio_turkey, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ ń follow wa lórí Twitter wa, ìyẹn Ìjìnlẹ̀ FM 2018, a dúpẹ́ o, ẹ ṣé gan ni, ẹ àlẹ́ ẹ ṣé o, ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin tí ẹ dẹ̀ ń gbìyànjú láti kàn sí wa lórí àwọn advertisement, ẹ̀kọ́mọjáde, ayẹyẹ ọjọ́ ìbí, ètò ìṣílé, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Wọ́n ní ẹni tó bá bẹ́gi dínà ẹgbẹ̀fà, ẹni tá a bá ṣe lórí ẹgbẹ̀fà tí ò bá dúpẹ́, ó ti bẹ́gi dínà ẹgbẹ̀je. Ṣùgbọ́n ẹ bá wa ṣíà ètò yìí lálẹ́ tòní. Lónìí, ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ gbéyẹ̀wò. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, tá a bá ti wà lórí ètò lásìkò yìí, ọ̀rọ̀ Odùduwà òun náà ni à ń sọ̀rọ̀ lé lórí. Wọ́n ní ohun tó bá dunni ní pọ̀ lọ́la ẹni. Wọ́n ní ibi tí ìṣúra ẹni bá wà, níbẹ̀ ni ọkàn ẹni wà. Bàbá wa Adéníkẹ́, ìyá wa ayé òye nìkan, wọ́n ní ẹ̀ka alẹ́ kó ètò lóòtú, Odùduwà á gbè wá o, àmín àṣẹ Èdùmàrè. Julius Abiodun Ọmọṣèkejì, good evening Mr. Marcus, ẹ kú iṣẹ́ àwa ọmọ Odùduwà. Samuel Ọláyọríjù, wọ́n ní what I send is very good, you can also talk about it in the program. Tá a bá dé abá tọ́lọ́mùbá yẹ kí a rí fóònù wa gbà lọ́la sà, a máa gbìyànjú láti check ẹ̀. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ ní ọwọ́ yín. Wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbé ẹrù dé orí. Bí ẹ ṣe ń ṣe yìí náà, ẹ tún fún wa lọ́gbọ́n, ẹ tún fún wa lágbára àti ní ẹ tún fún wa ní agbára sí ni àti okun, nítorí pé tẹ́ ẹ bá ń fún wa báyìí ní gbogbo àwọn references, tá a bá wò ó, a lè wò ó ní ìṣẹ́jú kan, ìṣẹ́jú 2 àti mọ̀ tá a fẹ́ sọ lé e lórí. Ṣùgbọ́n bá a bá jókòó tó yẹ pé àwa la máa ronú kí ni nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, báwo la ṣe fẹ́ gbé gbà, báwo la ṣe fẹ́ ṣe, báwo mo ṣe fẹ́ translate ẹ̀, báwo mo ṣe fẹ́ develop àwọn point tí mo kọ sílẹ̀, eléyìí máa ń jẹ́ kí ó pẹ́ wa díẹ̀. Nítorí náà, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ẹ̀yin tí ẹ dẹ̀ ń gbìyànjú láti pè wá lánàá tẹ́ ẹ̀ láǹfààní láti pè wá wọlé, ẹ má bínú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, fóònù tí a fi ń receive call òun ni ó ń ṣàìsàn tí a gbé lọ sílé ìwòsàn ní èròǹgbà wípé a máa rí gbà lénìí, ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ńgbà tí a débi tí wọ́n ti ń bá wa tún ṣe, ó sì wà ní coma, fóònù wa sì wà ní coma, kò tí ì sọjí, kò tí ì gbáyé. Ṣùgbọ́n àdúrà tá à ń gbà ní wípé bóyá títí ọ̀la sí ọ̀túnla ẹ̀ tá a bá gbà, ẹ máa láǹfààní láti pè wá wọlé sí orí ètò. Ẹ ṣé gan ni. Olóòtú Paul, wọ́n ní well done sir. Samuel Ọláyọríjù, wọ́n ní amen. Ìyá wa Abọ́ládé Ọláìtàn, wọ́n ní hi. Mukodam Ibrahim Yusuf, ẹ ṣeun púpọ̀. Umar Farouk Juwon, good evening Mr. Ìjìnlẹ̀, ẹ ṣeun púpọ̀. Akínyẹmí Peters Akínyìn, ẹ ṣeun púpọ̀, wọ́n ní ẹ káàbọ̀ o, ẹ ṣeun. Samuel Ọláyọríjù, that is what I sent sir, thank you so much, God bless you. Àyìn èèyàn wa, lónìí ó ní nǹkan kan tí a fẹ́ gbé yẹ̀wò. Mo fẹ́ kí a kọ́ ẹ̀kọ́ lára tí a fẹ́ gbé yẹ̀wò lónìí, gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹyẹ kan wà tí Yorùbá ń pè ní ẹyẹ ẹ̀gàn. Àwọn olóyìnbó wọn a máa pè ní goose, ìyẹn ní singular form of it, ṣùgbọ́n ní plural form of it, ìyẹn ní pé tó bá jẹ́ ẹyọ kan, olóyìnbó a máa pè ní goose, but tó bá jẹ́ wípé wọ́n tó bíi méjì àbí mẹ́ta àbí jù bẹ́ẹ̀ lọ, wọ́n á máa pè wọ́n ní goose. Àwọn ẹ̀kọ́ kan wà tí mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ká jókòó lónìí, ká fi ara balẹ̀, ká wá kọ́ ẹ̀kọ́ lára àwọn ẹyẹ yìí. Àwa nígbàgbọ́, ìgbàgbọ́ ọmọ ènìyàn ni wípé ọpọlọ ènìyàn ó ní agbára, ó dẹ̀ ó ní agbára ju ọpọlọ ẹranko lọ, nítorí pé bí Ọlọ́run ṣe dá wa, bó ṣe àwọn kan sọ pé bí Ọlọ́run ṣe wáyà wa, yẹn ni pé bí Ọlọ́run ṣe ta okùn sí wa lára tó dá gbogbo ẹ̀yà ara wa, ó dá wa pé pérépéré.
Bó tilẹ̀ jẹ́ pé ibì kan tó wá kù sí, òun náà ló kù sí. Ọlọ́run dá wa kí a lè mọ ìyàtọ̀ láàrin ire àti ibi. Ọlọ́run dá wa láti ní èrò kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ọlọ́run dá wa láti rò, láti máa wò pé báwo mo ṣe fẹ́ bá lágbájá ṣe àbí bá tàmẹ̀dù ṣe. Ọlọ́run fún wa ní ọpọlọ, ó fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti ní àròjinlẹ̀ ju àwọn ẹranko lọ. Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe dá wa tó fún wa ní àròjinlẹ̀ ju àwọn ẹranko yìí, bẹ́ẹ̀ náà ló tún fún wa ní ó tún fún wa ní ó tún kọ́ wa ní ẹ̀kọ́ lára àwọn ẹranko èyí tó dá tó kéré ju àwa ènìyàn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá àwọn áńgẹ́lì ga jù wá lọ, èyí tí àwọn kan ń pè ní màláìkà, ṣùgbọ́n ó fi wọ́n sí abẹ́ ẹsẹ̀ wa láti jẹ́ ìránṣẹ́ fún wa. Torí náà, ọmọ Yorùbá, mo fẹ́ ká ronú, ká kọ́ ẹ̀kọ́ lára àwọn ẹyẹ ẹ̀gàn lálẹ́ òní. Isa Kọ́láwọlé Àwẹ̀dá Kazeem, wọ́n ní, "Good evening, sir. Urgent information. All our obas in Yoruba land want to sign the agreement of land to federal government to control the land. The meeting is this week." Ẹ̀yẹ́tàn tó san olóòtú Marcus, ẹ̀kú ètò. Ó dáa, bàbá wa Isa Kọ́láwọlé Àwẹ̀dá Kazeem, a máa gbìyànjú láti ṣe ìwádìí ẹ̀ dáadáa. Kò bá jẹ́ bẹ́ẹ̀ ni o, gbogbo ọmọ Yorùbá, tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ̀, torí nǹkan tí wọ́n kọ síbí ni wípé àwọn ọba wa, wọ́n fẹ́ buwọ́ lu ìwé wípé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó ní àṣẹ lórí ilẹ̀ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ wọ́n pé tòótọ́ làwọn ọba fẹ́ ṣe bẹ́ẹ̀, èyí tẹ́ ní ká máa bọ̀wọ̀ fún ọba, ǹjẹ́ ṣé ẹ ti rí bí wípé àwọn ọba ti tà wá? Bó bá jẹ́ bẹ́ẹ̀ ni o, wọ́n ní kí ẹ wádìí ohun gbogbo dájúdájú, kẹ́ ẹ sì di èyí tí ń ṣe òtítọ́ mú. Alabi Emmanuel, wọ́n ní, "Good evening, sir." Ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò, sir. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ ronú, mo fẹ́ kí a kọ́ ẹ̀kọ́ lára ẹyẹ ẹ̀gàn lálẹ́ òní. Fọ́nrán méjì ni mo fẹ́ nà sórí atẹ́gùn lónìí wípé kí a wò ó, ká gbé yẹ̀wò. Ẹ bá wa pín ètò yìí lónìí, ẹ̀yin èèyàn wa, ẹ bá wa pín. Lóòótọ́, ètò yìí kì í ṣe ètò ibi tí a ti ń sọ̀rọ̀ èébú, bí a torí ẹ̀ làwọn èèyàn ò ṣe pọ̀ lójú agbágbé lónìí. Ṣùgbọ́n ṣá, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ òtítọ́ a máa dàbí ìsọkúsọ, ọ̀rọ̀ òtítọ́ a máa gúnni bí ẹ̀gún, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ òtítọ́ a máa korò bí ewúro. Ṣùgbọ́n ohun tó wà nínú òdodo ọ̀rọ̀, bá a bá mú un lò, ìgbẹ̀yìn ẹ̀ á máa dùn jọjọ o. Ẹ jẹ́ kí a kọ́kọ́ wo fọ́nrán àkọ́kọ́.
We humans can learn a lot from geese. Yes, that's right, geese. In fact, in 1991, the famous anthropologist Angeles Arrien gave a
Ṣé ẹ rí, kì í ṣe ènìyàn lásán ni kó kọ́ ẹ̀kọ́ lára ẹyẹ ẹ̀gàn táwọn olóyìnbó ń pè ní geese, ṣùgbọ́n àwa ọmọ Yorùbá ni mo fẹ́ ká jókòó lálẹ́ òní kí a kọ́ ẹ̀kọ́ lára ẹyẹ ẹ̀gàn èyí tí a fẹ́ nà sórí atẹ́gùn. A ti ń pariwo, a ti ń sọ̀rọ̀, a ti ń ké, a ti ń yán, ṣùgbọ́n ó dàbí ẹni wípé gbogbo bá a ṣe ń pariwo, tá à ń ké, tá à ń yán yìí, wípé bóyá àti ìgbégbá ọ̀nà tó yẹ ká gbé ìgbà ni, bóyá àwọn ènìyàn wa, bóyá wọn ò ṣetán láti sọjí ni, bí ó ní nǹkan kan tó wà lẹ́yìn ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ lára ẹ̀.
Speech called Lessons from Geese. And what follows is my take on that story.
Yorùbá bọ̀, wọ́n ní àìkọ́wọ̀ọ́rìn ejò òun ló ń ṣekú pa wọ́n. Olúwakẹ́mi Adélẹ́yẹ, ìyá wa, ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Adélájà Táwàkálítù Ọlábísí, ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀.
Taofik Yekini, ẹ ṣeun bàbá, ẹ káàbọ̀ sí orí ètò. Yorùbá bọ̀, wọ́n ní àìkọ́wọ́rìn ejò òun ni ó ń ṣekú pa wọ́n. Mo fẹ́ kí a kọ́ àwọn ẹ̀kọ́ ńláńlá kan o lórí ẹyẹ ẹ̀gàn lálẹ́ tòní, èyí tí ó jẹ́ pé báwa Yorùbá bá mú un lò, gbogbo ibi tá à ń lọ yìí táwa ń rò wípé ó máa pẹ́, gbogbo tá à ń ṣe tá a rò wípé ó máa le koko yìí, ó máa máa dẹ̀rọ̀ láìpẹ́ láì jìnnà. Ṣùgbọ́n tá a bá kọ́ ẹ̀kọ́ lára ohun tí a fẹ́ tẹ̀ sí orí atẹ́gùn lónìí, ó máa jẹ́ òkè ìṣòro púpọ̀ púpọ̀, torí pé nígbà míì béèyàn bá fẹ́ gun igi tí ò bá fi sùúrù gùn ún, bí kò wo níbo ni a fẹ́, níbo ni kí n gbà kí n gun igi yìí, ó ṣeé ṣe kéèyàn má lè rí gùn. Wọ́n máa ń pa òwe kan lọ́dọ̀ wa, wọ́n ní òótọ́ ní gbéni, àìṣèkà lójú. Wọ́n ní àìṣídà báyìí ló mú kí ẹdun kó gun ata. Igi kan wà tí wọ́n ń pè ní igi ata. Igi yìí kò kí ń tóbi tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ tí wọ́n sábà ń fi igi yìí ṣe jù ni wípé wọ́n máa fi ń gbẹ́ ọmọ orí odó, ìyẹn nílùú bàbá tó bí mi lọ́mọ. Igi yìí lẹ́gùn lára, ó ní ẹ̀gún lára gan, ṣùgbọ́n nítorí pé wọ́n ní pé ọ̀bọ ò da ilẹ̀ igi ata, ọ̀bọ máa ń gùn ún, tó sì jẹ́ pé kò sí ẹranko kẹ́ranko bẹ́ẹ̀ tí wọ́n bí dáa kó gungun ata. Torí náà, ọmọ Yorùbá, mo fẹ́ ká ronú wa lẹ́ẹ̀mejì lásìkò yìí. Ṣùgbọ́n bó bá wù yín o wípé ohun tí Yorùbá là kọjá lónìí wípé ó tẹ́ yín lọ́rùn, ẹ jẹ́ tẹ̀síwájú ká máa bá a lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ wípé ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí lálà ó lù, tí nọ́mbọ̀ wá dilẹ̀ lẹ́yìn asunṣu jẹ. Gẹ́gẹ́ bí àtẹ̀jíṣẹ́ tí bàbá wa kan fi ránṣẹ́ sí ojú agbágbé wa tí gbogbo wa láǹfààní láti wò báyìí, wípé àwọn ọba wa, kàkà kí wọ́n kọ̀wọ́ rìn, kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwa aráàlú wípé ká gba ilẹ̀ wa, tí wọ́n sì rí ní táwọn Fúlàní ń ṣe lórí ilẹ̀ wa, wọ́n ní wọ́n fẹ́ ṣe ìpàdé láti bu ọwọ́ lu ìwé ní ọ̀sẹ̀ tá a wà yìí, àti ìfìdí ẹ̀ múlẹ̀ o. Wọ́n ní kẹ́ ẹ wádìí ohun gbogbo dájúdájú, kí ẹ sì di èyí tí ń ṣe òtítọ́ mú. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé káwa ó tó sọ̀rọ̀, ká tó fìdí ẹ̀ múlẹ̀, a gbọ́dọ̀ kọ́kọ́ ṣe ìwádìí ẹ̀ dáadáa. Bá a bá wá ṣe ìwádìí, bó bá wá jẹ́ bẹ́ẹ̀, a máa wá gbé e síta lónísànsán. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ o, kàkà àwọn ọba wa kí wọ́n pa ọwọ́ pọ̀ gẹ́gẹ́ bí ẹyẹ ẹ̀gàn, kí wọ́n ṣera wọn lóṣùṣù ọwọ̀ pẹ̀lú àwọn aráàlú wípé kí wọ́n gbọ́ ohun táráàlú fẹ́ sọ, wọn ni wọ́n fẹ́ buwọ́ lùwé àdéhùn pẹ̀lú ìjọba àpapọ̀ wípé kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kó máa ṣe alákòóso àti aláṣẹ gbogbo ilẹ̀ tó bá wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jọ̀wọ́, oko ẹrú ẹlẹ́ẹ̀kejì wo ló tún ju eléyìí lọ o? Kò bá jẹ́ bẹ́ẹ̀, ọmọ Yorùbá, ẹ ronú. Ọlátúnjí Kadir, ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀ sí orí ètò. Ó ní ẹ̀ka alẹ́ olóòtú Tèmilolúwa Ọdún Ayọ̀mí, wọ́n ní ẹ kú ètò, more blessings. Ìjìnlẹ̀ FM, wọ́n ní ẹ kú ètò bàbá. Tèmilolúwa Ọdún Ayọ̀mí, wọ́n ní I am sharing it. Ẹ ṣeun púpọ̀ bẹ́ẹ̀ sì ṣe ń bá wa share ètò yìí lónìí pẹ̀lú àṣẹ lọ́wọ́ Elédùà. Ògo yín ò ní wọ̀ kúkú, bẹ́ẹ̀ lápá yóò ní ká yín. Alákànlẹ̀ báyìí ní tí Òṣùmàrè, ọjọ́ òkè ń yọ kó má kárí ayé. Kò sẹ́ni tí ń fọwọ́ bo ògo òṣùpá, bẹ́ẹ̀ ni kò sẹ́ni kan tó lè fọwọ́ bo ògo òrùn. Ọmọ aráyé kò ní jẹ́ fọwọ́ bo ògo yín láéláé. Wọ́n bá ní pé kẹ́ ẹ wá fò kẹ́ ẹ nìṣó, ẹ wá sọ fún wọn wípé kò sí ohun tí wọ́n lè ṣe. Bọ́n bá láwọn máa pa yín, ẹ sọ fún wọn wípé ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi ń pèkúrọ́ ojú ọ̀nà o, nítorí pé bí ò balẹ̀ bí ò balẹ̀ báyìí òní labalábá ń ṣe tó fi ń wọnú igbó. Mo bá wá ń dókùkù láàjà mọ́ yín, ẹ wá sọ fún wọn wípé igba ọkọ́ igba àdá wọ́n ń bókè dìtẹ̀ lọ́jọ́ sí, òkè ò jẹ́ òkè ò mu, ṣùgbọ́n òkè báyìí òun ló rẹ́yìn gbogbo wọn. Ẹ wá wí fún wọn o wípé ìkeke báyìí ní lékè ọ̀kẹ́, ẹ wípé ẹ̀yin náà lẹ máa padà lékè wọn o, dandan ni láṣẹ ti Ọlọ́run. Ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ lára ẹyẹ ẹ̀gàn lálẹ́ tòní táwọn olóyìnbó mọ̀ sí geese.
Àwọn òtítọ́ kan wà, àwọn òdodo kan wà, àwọn òkodoro ọ̀rọ̀ kan wà lónìí lórí ní tá a fẹ́ gbéyẹ̀wò lónìí. Èmi pe àwọn òkodoro ọ̀rọ̀ yìí ní òkodoro ọ̀rọ̀ méje. Princess tí Ọ̀rẹ́kọ̀yà, ẹ ṣeun púpọ̀. Ọ̀làtúnjì Kadir, wọ́n ní òdodo. Taofik Ekene, wọ́n ní ẹ̀ka lẹ́ olóòtú, ta láṣẹ gan nílẹ̀ Yorùbá? Ọmọlọ́lá Olówó ṣe jẹ́jẹ́ Ògúndípẹ̀, wọ́n ní ẹ̀kọ́ ètò sà. Sunday Cleanale fún wa ní àtẹ́wọ́. Ṣé a rí ìbéèrè tẹ́ ẹ béèrè yìí sà, wípé ta la ṣẹ̀ gan nílẹ̀ Yorùbá? Ṣé a rí ìbéèrè yìí? Àìmọye ìgbà ni mo kúkú ti béèrè lọ́wọ́ ara mi, ṣùgbọ́n mo wá rí wípé kò kúkú sẹ́ni tá a ṣẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá ó dàbí àwọn ọmọ ìyá mẹ́fà tí wọ́n lọ kú sóko ìwọ̀fà 200 lọ́jọ́ sí. Wọ́n nílò 200. Ẹ dẹ̀ mọ̀ pé ilẹ̀ Yorùbá, ara ìrànlọ́wọ́ nílẹ̀ Yorùbá láyé ọjọ́ sí ni ètò ẹ̀yáwó wà, lára ẹ̀ náà ni àárò wà, ọfà wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ ìyá mẹ́fà yìí wọ́n nílò 200. Wọ́n wá lọ sí ọ̀dọ̀ àwọn ayánilówó wípé kí wọ́n yá wọn lówó. Ẹ dẹ̀ mọ̀ pé tí àwọn bá yáwó lọ́jọ́ sí, pé wọ́n fìyàn ṣọ́fà, ìyẹn ni wípé wọ́n fi èèyàn kan dúró. Bí á bàbá fẹ́ kan ilé, kò rówó, ó ti kọ́lé tán, wọ́n á fẹ́ kan ilé, kò rówó tó máa fi kunlé, àbó fẹ́ gbéyàwó, ló fẹ́ ṣeun kan mèremère tí ò rówó tó máa fi ṣe. Ó dẹ̀ wá wò pé mà lọ́mọ bíi mẹ́ta mẹ́rin tó ti tó géńdé àbí tí ò tí ì bàlágà, wọ́n á mú kan lára àwọn ọmọ, wọ́n á fi yá owó, wọ́n á fi dúró gẹ́gẹ́ bí ẹ̀yáwó. Ìyàtọ̀ tó wà láàrin ìwọ̀fà àti ẹrú òun ni wípé ẹrú àti ìwọ̀fà wọ́n jọ máa ń sin olówó ni, ṣùgbọ́n ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni wípé ìwọ̀fà ó ní ìgbàgbọ́ àti ìrètí wípé lọ́jọ́ kan o, ó máa fi oko ọfà sílẹ̀, ṣùgbọ́n ẹrú ò ní ìrètí mọ́ torí pé wọ́n ti sanwó orí ẹrú. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà wá lọ sóko bàbá ayánilówó. Nígbà tí wọ́n débẹ̀, bàbá níta lẹ fẹ́ fi dúró? Wọn láwọn mẹ́fẹ̀ẹ̀fà làwọn fẹ́ dúró. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, bàbá yìí máa kó wọn lọ sóko láàárọ̀, wọ́n á ṣiṣẹ́ títí di ìrọ̀lẹ́. Bó bá wá ṣiṣẹ́ di ìrọ̀lẹ́ tán, kò wá ní sáǹfààní láti tún lọ sóko bòmíì lọ ṣiṣẹ́ láti máa fi san owó tí wọ́n fi ṣe yára wọn lọ́fà, tí wọ́n fi ara wọn dúró. Báwọn mẹ́fẹ̀ẹ̀fà ṣe wà léléyìí títí tí àwọn mẹ́fẹ̀ẹ̀fà ṣe tán fi dàgbà tọ́lọ́jọ́ fi dé, làwọn bàbá wa fi sọ wípé àìmètè àìmèrò ló mú kọ́mọ ìyá mẹ́fà kó kú sóko ìwọ̀fà 200. Ǹjẹ́ ṣé òwe yìí ṣé kò ní bá wa Yorùbá lára mu báyìí? Ǹjẹ́ ṣé òwe yìí ṣé kò jẹ́ ti àwọn ọba wa àbáwọn olórí wa báyìí? Ǹjẹ́ ṣé òwe léyìí, ǹjẹ́ ara wa kọ́ ni só ti ń rùn? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ lára ẹyẹ ẹ̀gùn. Pátókì Abíọ́dún Hakeem, wọ́n ní Olúwa ràn wá ṣe o, àwa láti ranra wa ṣe tá a bá fẹ́ bọ́nú ẹ̀. Sunday Clenale, wọ́n ní ẹkú ètò sà. Taofik Ekene, Ọlọ́run ò ní fún wa, Ọlọ́run ò ní fún wọn ṣe láṣẹ Èdùmàrè. Esther, ìyá wa Esther wẹ́, wọ́n ní ẹkú ètò, Ọlọ́run Oòduà àgbèwá àṣẹ wà. Abọ́ládé Ọláìtàn, wọ́n ní I hear about the information from Ọmọọba in Oduduwa TV because she's live now. Okay. Ó possible, ṣùgbọ́n ẹ jẹ́ kí a ṣe ìwádìí náà lọ́dọ̀ tiwa. Ẹ ká ṣe ìwádìí náà. Bàbá wa ṣe ìwádìí dáadáa, tí a bá fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀, then we talk about it. Ẹ bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí a wádìí dáadáa náà. Èmi ò ní kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n bó bá wá jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ wípé ọ̀rọ̀ àwọn ọba wa bí ò bá jọ ti wèrè, a jẹ́ wípé ó jọ ta sínwín. Bí ò bá wá jọ ta sínwín, a jẹ́ wípé ó jọ ti akúwárápá. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni o, bó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ ká kọ́ ẹ̀kọ́ lára ẹyẹ ẹ̀gàn.
It's truly a marvelous sight to see a group of geese flying together in a perfect V formation. Research has shown that as each goose flaps its wings, an intense uplift is created for the birds behind them.
Náà tí a bá jọ kọ́wọ̀ọ́rìn, tí a jọ ń ṣe iṣẹ́ pọ̀, ṣe àrí bí èèyàn kan bá wà tó bá ń ṣe iṣẹ́, ó lè ní àfojúsùn tó dára, ó lè ní ìran ọjọ́ iwájú rere, bẹ́ẹ̀ ló sì lè jẹ́ èèyàn tó yẹ pé ó wà constructive, kó wà analytical nínú nǹkan tó bá ń ṣe, tó yẹ pé ó lè jókòó kó wò pé níwọ̀n ìgbà bí ọdún báyìí àbí nǹkan báyìí àbí nǹkan báyìí ni mo fẹ́ ṣe. Ó ṣeé ṣe kó ṣe láàrin oṣù 6, kó rí èsì àbí àbáyọrí tó dáa tó fẹsẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ tó ṣe láàrin oṣù 6 yìí, ǹjẹ́ ẹ fẹ́ gbàgbọ́ pẹ̀lú mi? Admin, ẹ jọ̀wọ́, ẹ bá òkè, ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín. Ọlátúnjí Kàdérè, wọ́n ní Ọlọ́run á gbé Yorùbá lékè ní orúkọ Ọlọ́run. Abọ́ládé Ọláìtàn, òkè Taofik Ekini, alálẹ̀ ilẹ̀ Yorùbá kò ní fún wọn ṣe láṣẹ Ọlọ́run. Wọ́n ní kẹ́ ẹ bá wa ṣe ètò. Adékúnlé Táíwò Olóòtú Marcus, ẹ kú iṣẹ́ ọpọlọ. Honestly, I always love your presentation. Ẹ ṣeun púpọ̀. Bẹ́ẹ̀ bá ń love presentation wa sir, Mr. Adékúnlé Táíwò, ẹ máa bá wa share ẹ̀ kó go viral. Ṣé ẹ rí èèyàn tó ń ṣiṣẹ́ kan tó get result, èèyàn tó rí àbáyọrí ẹ̀ láàrin oṣù 6, tó bá dúró, tó bá rí èèyàn kan kún rẹ̀ tí wọ́n jọ ní àfojúsùn kan náà, tí wọ́n ní ẹ̀mí ìfarajìn kan náà, wọ́n lè ṣe iṣẹ́ tí ẹnìkan ṣe lóṣù 6 torí àbáyọrí yìí, wọ́n lè ṣe láàrin ọjọ́ 6, tó máa tún rí àbáyọrí àbí àṣeyọrí tó tún lágbára, tó làmìlaaka, tó ní kìínú ju nǹkan tí èèyàn kan tí ó ṣe lọ. Ẹ̀kọ́ àkọ́kọ́ tí mo fẹ́ kí a kọ́kọ́ kọ́ lára àwọn ẹyẹ ẹ̀gàn lálẹ́ tòní nìyẹn. Ṣé ẹ rí ẹyẹ ẹ̀gàn? Àwọn tí wọ́n wà wájú, bẹ́ẹ̀ bá wo púpọ̀ gbà tí ẹyẹ ẹ̀gàn bá ń fò lókè, kíní kan wà, alúfábẹ́ẹ̀tì kan wà lédè òyìnbó tí wọ́n ń pè ní V alphabet. Bí wọ́n ṣe máa ń fò ní tiwọn nìyẹn. Ṣùgbọ́n bó ṣe ń fò yìí, èèyàn àwọn tó wà lẹ́yìn, wọ́n fún ẹni tó wà wájú, wọ́n fún láǹfààní kó máa darí. Eléyìí ni wípé ẹni tó jẹ́ olórí, wọ́n máa ń fi orí fún un ni. Kì í ṣe wípé bó ṣe jó lórí ẹ̀ náà pé bóyá òun ló dàgbà jù àbóun ló lágbára jù, ṣùgbọ́n wọ́n máa ń tira wọn lẹ́yìn ni. Àwọn tó dẹ̀ tún wà wájú, wọ́n máa ń fún àwọn tó wà lẹ́yìn ní courage láti tẹ̀síwájú bó tiẹ̀ fẹ́ rẹ̀ wọ́n. Àwọn tó wà wájú tí wọ́n ń lọ yìí, èèyàn tó ń lead tó wà wájú, tó bá ti fẹ́ rẹ̀ ẹ́, kì í ṣe pé kó sọ pé àforí àfọrùn, èmi gangan ni mo gbọ́dọ̀ jẹ́ orí. Wọ́n á tún, tó bá ti rí pé òun ti fòfòfò, ti rí ẹ̀, òun ti fẹ́ rẹ̀ òun, ó máa fi àyè sílẹ̀, ó máa slow down, ìmíì máa tún bọ́ síwájú, ìyẹn náà máa tún bẹ̀rẹ̀ sí ní lead, ó máa bẹ̀rẹ̀ sí ní lead, á bẹ̀rẹ̀ sí ní lead wọn lọ. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, ǹjẹ́ ṣá ní spirit eléyìí, ṣá lẹ́mìí eléyìí nínú ọkàn wa? Ṣé kìí ṣe wípé àfi bó bá jẹ́ mi mo fẹ́ jẹ́ olórí sẹ̀, èmi ni wọ́n gbọ́dọ̀ mọ̀, bí àbí tí ò bá jẹ́ mi kò lè jẹ́ lòmíì? Ǹjẹ́ ṣé ẹ̀mí tó ń darí wa kọ́ leléyìí? Ẹ rántí o, ẹni tó bá fẹ́ jẹ́ olórí, ó gbọ́dọ̀ kọ́kọ́ ṣetán láti sìn, ó gbọ́dọ̀ kọ́kọ́ ṣetán láti fi ara ẹ̀ jìn, ó gbọ́dọ̀ ṣetán láti fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀, ó gbọ́dọ̀ ṣetán láti san ìdíyelé, èyí tí àwọn olóyìnbó ń pè ní price. Ǹjẹ́ ṣé èmi àti ẹ̀yin, ṣé a ṣetán láti fi ara wa jìn? Ṣé a ṣetán láti san ìdíyelé? Ǹjẹ́ ṣé a ṣetán láti fi ẹ̀mí wa lélẹ̀? Ṣé a ṣetán láti fi ohun tí a ní lélẹ̀ láti jà fún ilẹ̀ Odùduwà, ìtúsílẹ̀ Odùduwà? Ǹjẹ́ ńgbà tí a bá ń ṣe iṣẹ́ yìí, tá à ń gbìyànjú lóòótọ́, àwọn èèyàn ń yìn wá, wọ́n ń ṣe sàdánkátà, ẹ kú iṣẹ́ takuntakun. Ǹjẹ́ ìbéèrè ńlá leléyìí o. Nígbà tó bá tó àsìkò tí agbára bá ń kún wa, tí ipá ń kún wa, ǹjẹ́ ṣé a máa ń fi àyè sílẹ̀ fún àwọn tó wà lẹ́yìn láti darí bí? Bí àwa ń sọ wípé àfi dandan bó bá jẹ́ mi ṣáá ni, tí ò bá jẹ́ mi kò lè jẹ́ lòmíì. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ikú ńlá leléyìí o. A lè rọ́nà àbáyọ Kò síbi tá a lè bá já ẹ́n, níbo la fẹ́ bá yàrá já? Ẹ jẹ́ ká tẹ̀síwájú lónìí. Ẹ wà èyí tó wà lójú agbágbé gbogbo wa náà la kúkú rí. Wọ́n ní it is true marvelous sight to see a group of goose flying together in perfect V formation. Perfect V formation. Èyí tó wà lẹ́yìn tó bá rí i pé òun ti ń kọjá ààyè òun, pé òun ti ń kúrò láàyè ibi tóun wà, á tún wò ó kó má obstruct àbí kó má bomi tútù sí ọkàn àwọn tí wọ́n lọ, kó má jẹ́ kí ìdàrú ìdàpọ̀ kó wà láàrin wọn. Á tún padà sáyè ẹ̀, ibi tó wà tẹ́lẹ̀, ibi tó yẹ kó wà. Ṣẹ́rí kínní kan tún wà lára àwọn ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ lára ẹyẹ ẹ̀gùn lálẹ́ òní. Lóòótọ́, a máa na fọ́nrán yìí sí ojú agbágbé, ẹ máa rí gbogbo ẹ̀ pátá. Lára àwọn ẹ̀kọ́ tí mo tún fẹ́ ká kọ́ lára àwọn ẹyẹ ẹ̀gùn ni wípé tí wọ́n bá ń fò lọ lókè, bóyá ó rẹ ìkan nínú àwọn ẹyẹ ẹ̀gàn yìí àbí ó farapa, ó ṣèṣe, tó bá ń lọlẹ̀, àwọn méjì nínú ẹyẹ ẹ̀gàn yìí wọ́n á sọ̀kalẹ̀, wọ́n á máa bá a sọ̀kalẹ̀ lọ, wọ́n á máa bá a sọ̀kalẹ̀ lọ tó máa fi délẹ̀ ńlẹ̀. Bó bá wá débẹ̀ tán, àwọn méjì yìí á wá dúró tí wọ́n á máa ṣọ́ yálà títí di ìgbà tí ẹyẹ ẹ̀gàn yìí máa fi lágbára láti lè fò, àbí tó bá rí wípé ó ti kú, kò sẹ́mi lára ẹ̀ mọ́, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa kóra wọn jọpọ̀ láwọn méjì yẹn tó máa lọ bá wọn tí wọ́n ti ń fò lọ wájú. Ǹjẹ́ ńlẹ̀ Yorùbá, bá a bá rẹ́ni tó ń ṣiṣẹ́ takuntakun, tó wá ń ṣe àṣìṣe àbí tó farapa, tó fi ara pa, ǹjẹ́ ṣé àwa máa ń gbìyànjú láti gbé wọn sókè bí, àbí a máa ń yọ̀ wọ́n, àbí a máa ń fi wọ́n sílẹ̀ láwọn àti ìṣòro wọn nìkan? Ara àwọn àṣìṣe táwọn olórí wa nílẹ̀ Nàìjíríà tí wọ́n ń ṣe leléyìí tá a fi ń jà wípé báwọn òyìnbó ṣe ń ṣètò ìlú tiwọn kọ́ leléyìí, báwọn bàbá wa ṣe ń ṣe lọ́jọ́sí kọ́ leléyìí, tí ìlú ń tùbà, tí ìlú ń túṣe. Ẹ jẹ́ ká wọ́n ní awo nígbé awo nígbọ̀wọ́, báwo ò bá gbá awo nígbọ̀wọ́, awo atẹ́. Ṣùgbọ́n lónìí, kí ló wá dé ní tí kò wá sí àkójọpọ̀ ìgbọ́ra ẹni yé, ìfẹ́ràn ara ẹni dénú àti gbígbéra ẹni ga sókè ní apá sókè nígbà tí a bá wà nínú ìṣòro ńlẹ̀ Yorùbá? Àwa fi ara wé àwọn tí ò ṣeé farawé. Lóòótọ́, kò sí ní tó bàjẹ́ ń bẹ̀. Àwọn nǹkan kan wà lédè Yorùbá tí a máa ń pè ní àyálò. Àyálò yìí pé oríṣiríṣi, èdè àyálò wà, àṣà àyálò wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ má jà torí pé à ń yá àwọn èdè kan lò àbí à ń yá àwọn àṣà kan lò wípé kò sí ní tó burú ńbẹ̀, ká wá gbé àṣà aláṣà àti èdè lédè, ká wá gbé lé àṣà àti ìṣe tiwa lórí àti èdè tiwa lórí. Nípa ṣíṣe eléyìí, ìlọsíwájú a máa jìnnà sílùú tó bá ń ṣe bẹ́ẹ̀. Ọmọ Yorùbá, mo fẹ́ ká ronú wa lónìí, ká ronú wa lẹ́ẹ̀mejì, ká ronú wa lẹ́ẹ̀mejì, torí pé kì í ṣe kárí mi. Lóòótọ́, kò sí ní tó burú ńbẹ̀ tá a bá lówó, kò sí ní tó burú ńbẹ̀ bá a bá lókìkí àbí ká ní dúkìá tó pọ̀ lọ rẹpẹtẹ. Ṣùgbọ́n kí láǹfààní dúkìá tí wọ́n ní tó o fi ń pera rẹ lólórí? Ẹ má bínú, gbogbo ìgbà tá a bá ti ń ṣètò, a lè ó ṣeé ṣe ká máa fi àwọn àpẹẹrẹ àbí àwọn nǹkan tí ó tó wéra tá ká kàn fi lọ́ra wọn mọ́ra wọn lẹ́sẹ̀, bíi káyà sínú ètò ẹ̀sìn àbí káyà síbì kankan ká fi ṣe àwọn àkàwé. Ẹ̀yin bàbá wa náà lẹ sọ wípé ohun tó bá jọra là á fi ń wéra. Èèpo ẹ̀pà báyìí ó jọ pósí ìlérí. Torí ìdí èyí, ẹ̀yin èèyàn wa ńlé, bá a bá ń sọ̀rọ̀ nípa wípé kí aṣíwájú kó fi ìpìlẹ̀ rere lélẹ̀, aṣíwájú tó bá ń gbéraga kì í débì kan. Wọ́n ní ìgbéraga ní síwájú ìparun. Ṣé ẹ gbàgbé ìtàn ẹfọ̀n àti ọ̀pọ̀lọ́ lọ́jọ́sí nínú ìwé aláwìyé tí bàbá wa JF Ọdúnjọ tí wọ́n kọ, kọ́lọ́hún dẹlẹ̀ fẹ́nire, tí ẹfọ̀n ń gbéraga, ọ̀pọ̀lọ́ kẹ̀dẹ̀ rèé, ẹ mọ̀ alára aláhùn jọ ni. Erin gbéraga sí ọ̀pọ̀lọ́, ṣùgbọ́n gbogbo wa làmọ̀ tó ẹfọ̀n, ẹ má bínú.
Ẹfọ̀n gbéraga sí ọ̀pọ̀lọ́, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ tó tẹ̀yìn ẹ̀ jáde. Olórí tó bá ń gbéraga, ó lè máa lọ sókè, ó lè máa lọ sókè, ṣùgbọ́n nígbà tó bá yá, tó bá máa já wálẹ̀, ẹ wò ó, ìdààmú àti àìrójú àìráyè ló máa ń bá wọn pé tó bá yá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ lára ẹyẹ ẹ̀gàn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Further studies state that this teamwork adds 71% more flying range compared to a goose flying on its own. So the first leadership lesson is that partnerships and teamwork rule the day.
Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan, ṣe ti rí lára ẹyẹ ẹ̀gàn yìí, wọ́n ní bí gbogbo àwọn ẹyẹ ẹ̀gàn tó bá jọ ń kọ́wọ̀ọ́ rìn, wọ́n jọ máa fò, ìṣọwọ́ fò wọn, ọkàn kan tí wọ́n fi ń fò àti okun àti agbára tí wọ́n fi ń fò pẹ̀lú eré tí wọ́n ń sá, ìyẹn speed limit wọn, ó wà higher by 71%, ìdá 71% ju ẹyẹ ẹ̀gàn ẹyọ kan ṣoṣo tó bá rọra ń fò, tó bá ń dá fò, a máa mí hẹlẹ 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 ni. Eléyìí tó túmọ̀ sí pé bó o bá dáwọ́lé iṣẹ́ pé èmi nìkan mo fẹ́ ṣe torí kẹ́mi nìkan bá a lè dá èrè ẹ̀ kó jẹ, tó o bá ṣe láàrin oṣù 2 àbí oṣù 1, tó o bá parí ẹ̀ láàrin oṣù 1, tó o bá wá èèyàn kan kúnra irú iṣẹ́ kan náà, ẹ̀yin méjèèjì ẹ gbìyànjú ká ẹ jọ ṣe papọ̀. Ẹ wá wò wípé ẹni tó yẹ pé ẹ jọ ní the same work rate, láàrin ọ̀sẹ̀ kan ó pẹ́ jù, ẹ máa parí ẹ̀, ẹ dẹ̀ máa achieve better result. Ẹ wo nǹkan tó wà lójú agbágbé, ẹ wo dáadáa. Wọ́n ní leadership lesson one lára ẹyẹ ẹ̀gàn: partnership and teamwork rule the day. Àti sí pé tí gbogbo wa bá jọ kọ́wọ̀ọ́ rìn, tá a bá jọ ń jà fúnlẹ̀ Odùduwà tá à ń jà fún yìí, a máa rí ọ̀nà àbáyọ with no time. A máa rí ọ̀nà àbáyọ with no time. Àwọn tí wọ́n bá ṣe ìbáwo àwọn ọba o, kí wọ́n buwọ́lùwé wípé kíjọba orílẹ̀-èdè Nàìjíríà kó máa gbé gbogbo ilẹ̀ àtàwọn ọmọ ènìyàn wa, wípé kó máa pa wọ́n. Ṣùgbọ́n àwa tí ẹnu wa kò, tí a mọra wa, tá a sì fẹ́ra wa dénú, bá a bá jọ fọwọ́sowọ́pọ̀ ṣẹ́rí, tó bá jẹ́ lóòótọ́ làwọn ọba wa fẹ́ sign ẹ o, ọjọ́ kan ṣoṣo a lè lé gbogbo àwọn ọba wa kúrò lórí oyè. Lọ́jọ́ kan ṣoṣo a lè lé gbogbo àwọn tí wọ́n pera wọn ní governor, èmi ní governor, èmi ní aṣíwájú, a lè lé gbogbo wọn kúrò nílùú lọ́jọ́ kan ṣoṣo. Ìyẹn tó bá ṣe wípé àjọ kọ̀wọ́rìn, àjọ fi ìmọ̀ ṣe ọ̀kan, àfikún lókun, àdẹ̀finúwénú, ká má wàá fúnra wa ní ìwọ jẹ. Wọ́n ní partnership and teamwork rule the day. Understand that the people who share a common direction and sense of community can get where they are going quicker and easier because they are traveling on the truth of one another, on the trust of one another. Àwọn kan ní the foundation of every relationship is trust. Ìgbà tí a bá fi ọkàn tún ara wa, a lè gbọ́ra wa yé. Nígbà tí a bá gbọ́ra wa yé, a lè ṣiṣẹ́ ní àjọṣepọ̀. Bá a bá ṣiṣẹ́ ní àjọṣepọ̀ pẹ̀lú ìmọ̀ kan ṣoṣo, a máa rí àná àbáyọ àti àṣeyọrí èsì sí iṣẹ́ tí à ń ṣe láìpẹ́ jọjọ ní ọ̀nà kan tó yẹ pé ó máa milẹ̀ tó làmìlàaka. Bó ṣe wà nìyẹn, bó ṣe yẹ kó wà nìyẹn nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n mi ò wá mọ nǹkan tó dé lónìí tó fi jẹ́ pé àwọn tí wọ́n pera wọn lólórí gan, àwọn gangan ni wọ́n ń ba ayé jẹ́.
Understand that people who share a common direction and sense of community can get where they are going quicker and easier because they're traveling on the thrust of one another.
No, ṣe rí ohun tí à ń sọ lónìí, lóòótọ́ à ń darí ẹ̀ sí ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá, ṣùgbọ́n kì í ṣe ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá nìkan. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, nǹkan tá a nà sórí atẹ́gùn lónìí, wọ́n ní bó ṣe wà ní Lìkì bẹ́ẹ̀ náà ló wà ní Gbàǹjà o, bó ṣe wà láàrin ọmọ Yorùbá bẹ́ẹ̀ náà ló wà níbi iṣẹ́ o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ lálẹ́ tòní ká má bàa ṣìnà. A ti lè ṣìnà jìnnà, Ṣùgbọ́n wọ́n ní no matter how far you've gone on the wrong way, turn back. Kò sí bó o ṣe lè rìn jìnnà tó lórí ọ̀nà kò tọ́ àbí iṣẹ́ tí ò tọ́ tó ti dáwọ́lé tó ti ń ṣe, kò sí bó o ṣe lè rìn jìnnà tó lórí ẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí a padà, ká tún ìpinnu wa mú, ká tú ẹrù wa dì. A ti lè ṣe àṣìṣe. Àṣìṣe yìí ẹ́ ó lè ṣí iṣẹ́ tuntun fún wa, ẹ́ ó lè ṣí iṣẹ́ funfun fún wa, ó tún lè ṣí ọ̀nà àbáyọ fún wa kúrò ní inú ìgbèkùn tá a wà yìí, láti ṣí wa lójú ara àti ojú ẹ̀mí, ojú inú tiwa, kí gbogbo ẹ̀ kó máa ṣiṣẹ́. Ọpọlọ wa, ọmọ wa, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣí sílẹ̀. The second fact ni wípé wọ́n ní geese stay in formation. Eléyìí tó túmọ̀ sí wípé ibi tí wọ́n bá fi ara wọn sí, àyè tí wọ́n fira wọn sí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fò, ibẹ̀ ni wọ́n máa wà. Bá a bá ṣe báyìí wípé lóòótọ́ èmi kọ́ ni mo wà wájú, ṣùgbọ́n ó ní nǹkan kan gbòógì tí mo ní tó lè ràn wá lọ́wọ́ nínú ìgbésẹ̀ tá à ń gbé yìí. Èmi ò wá níwò pé nítorí pé èmi ni mo ní ọgbọ́n yìí tí mo fẹ́ mú wáyé, jẹ́ kẹ́mi náà dá group tèmi lẹ̀, àbí kẹ́mi náà máa ṣe gẹ́gẹ́ bí olórí, àbí kí n overthrow olórí tó wà ń bẹ̀, kí n lè kúrò ń bẹ̀, kí n sideline ẹ̀, kémi náà wá kí wọ́n á gbọ̀nà ìbúrú, kémi bẹ̀rẹ̀ sí ní ẹ̀ kí n máa act bí olórí, torí mo ní nǹkan kan tó wà lọ́pọlọ mi tí mo lè lò, tí mo lè gbé kalẹ̀. Bá a bá ṣe báyìí, ọgbọ́n tó o ní, ipò tó o ní, owó tó o ní, o lè lówó jẹni tó wà wájú lọ, o lè lọ́gbọ́n jẹni tó wà wájú lọ, gbé sílẹ̀, fi ràn lọ́wọ́ kí gbogbo nǹkan tá a fẹ́ ṣe yìí kó lè yọrí sí rere ní kíákíá. Ìwọ tó o tún wà wájú náà, gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan, ìwọ náà tó o bá ń ṣe lọ́dún, bá rí pé, ah, iṣẹ́ tí mò ń ṣe yìí, ó dàbí ẹni pé ó ti fẹ́ máa rẹ̀ mí, ẹ pè àwọn tó wà nílé, ó yá, ẹ̀yin náà ẹ wá darí, káwa jọjọ kọ̀wọ́ rìn, nítorí pé kárìn kápọ̀, yíyẹ òun ló ń yẹ ni. Mo ní ẹni tó bá fẹ́ jẹ́ olórí, ó gbọ́dọ̀ ṣetán láti sìn. Ẹ wo Jésù táwọn Kìrìsìtẹ́nì gbàgbọ́ wípé òun ni Mẹ̀sáyà aráyé. Kó tó di wípé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ fọ ẹsẹ̀ fún nígbà tó fẹ́ fi rẹ̀ lélẹ̀, ó kọ́kọ́ fira ẹ̀ jìn láti fọ ẹsẹ̀ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ 12. Wọ́n ní, "Olúwa mi, láíláí." Onírọ́. Ìwọ tí o bá fẹ́ jẹ́ olórí, o gbọ́dọ̀ kọ́kọ́ fi àpẹẹrẹ rere lélẹ̀, kó kọ́kọ́ sin àwọn aráàlú. Ṣùgbọ́n lára àwọn tó ń pa wá kú lọ lónìí ni wípé èmi ni mo fẹ́ jẹ gàba, èmi mo fẹ́ jẹ olórí, èmi ni mo fẹ́ jẹ aṣíwájú. Kò dẹ̀ sí bó ṣe lè wù kó rí, igi kan ò lè dágbò ṣe o. Ẹ jẹ́ ká ṣera wa ní ọ̀kan ṣoṣo. Èmi ò sọ pé gbogbo ọmọ Yorùbá o, ẹ má ṣì mí gbọ́ o, ṣùgbọ́n àwa tó jẹ́ pé àwa like minded. Ṣé ẹ rí àwọn ẹyẹ ẹ̀gàn yìí tó bá jọ ń kọ̀wọ́ rìn? Kì í ṣe gbogbo ẹyẹ ẹ̀gàn tó wà lórílẹ̀‐èdè àgbáyé ó ní wọ́n jọ ń kọ̀wọ́ rìn, ṣùgbọ́n àwọn tí wọ́n bá ríra wọn gẹ́gẹ́ bí ìtí, Yorùbá máa ń pè ní ìtí, àwọn olóyìnbó máa ń pè ní group, tó bá ti rí wọn gẹ́gẹ́ bí ìtí, gẹ́gẹ́ bí ìkan ṣoṣo náà, tí ìmọ̀ wọn, ọgbọ́n wọn, ìsọ̀rọ̀ sí wọn, ìhùwàsí wọn, ìwòye sí wọn, ó jẹ́ ìkan ṣoṣo, wọ́n á para wọn pọ̀, wọ́n á ṣera wọn gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀. Àwọn tó wà wájú, wọ́n á máa fún àwọn tó ń bọ̀ lẹ́yìn, wọ́n á máa fún wọn ní inspiration. Ìyẹn ni wípé ìgbé ọkàn ẹni sókè, ìrúra ẹni sókè, wọ́n á fún wọn ní ìrúra ẹni sókè. Àwọn tí wọ́n sì wà lẹ́yìn tí wọ́n ń bọ̀, wọ́n á gbárùkù ti àwọn tí wọ́n ní tí wọ́n lọ wájú láti jẹ́ kí ìkọ́wọ̀ọ́rìn wọn ó so èso re. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ kí a kọ́, òun náà lélẹ́yìí.
When a goose falls out of formation, it suddenly feels the drag and resistance of flying alone. It quickly moves
Ṣé ẹ ti gbọ́? Ẹ mọ̀ ìtumọ̀ nǹkan tí wọ́n sọ yẹn. Wọ́n ní when a goose falls out of formation, it suddenly faces the drag and resistance of flying alone. Ìyẹn ni wípé kò ní bá a lára mu mọ́ pé mo mà ti kúrò níbi tí mo wà, ó mà ti dàbí ẹni wípé ó fẹ́ di èmi nìkan ṣoṣo. Torí náà, á tún gbìyànjú, á làkàkà, á làkàkà, á làkàkà, á padà síbi tó wà tẹ́lẹ̀. Eléyìí tó túmọ̀ sí pé wọ́n ní kò sí ẹ̀dá tó lè mọ́rìn láyé kórí ẹ̀ ò má jìn.
Ìwọ tó o bá ń lọ tẹ́lẹ̀, tó o bá rí wípé o ti ṣe àṣìṣe, àbí o ti fẹ́ ṣe ẹsẹ̀ gbé, àbí o ti fẹ́ kúrò ní ìlànà tí ó jẹ́ ìlànà tó o tẹ̀lé láti ilẹ̀ láti gbà ran ilẹ̀ Odùduwà yìí lọ́wọ́, lákàkà kó o padà síbẹ̀. Wọ́n ní a máa gbàdúrà pé ká má tẹ́, bàbá wa tẹ́tán, ẹjẹ́ a máa gbàdúrà pé ká má kú, ká gbìyànjú láti padà sípò tó yẹ ká wà, torí pé kò sí ẹni tó fi ọwọ́ lé ohun ìtùlẹ̀ tó bojú ẹ̀yìn tó lè yẹ fún ìjọba Ọlọ́run láéláé, gẹ́gẹ́ bí àwọn Kìrìsìtẹ́nì ṣe wí. Tí ẹ rí iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ tá a gbé lọ́wọ́ yìí, a nílò àwọn tí ó ní ìfọkànsìn àti ìfọkànjìn, ẹ̀mí ìfarajìn àti ìfọkànsí. Tó o bá ń farajìn, ò ń farasin, tí ò bá ní ìfọkànsí, ó máa le díẹ̀ láti lè mú wa dé ilẹ̀ ìlérí tí à ń lọ yìí. Ẹ má wò wípé bí àwọn ọba ń ṣe nǹkan tí ò tọ́, àbí àwọn òjòyè kan ni wọ́n ń gbé ìgbésẹ̀ tí ò tọ́, ṣùgbọ́n àwọn tẹ́ ẹ jọ ń kọ̀wọ́rìn yìí, tẹ́ ẹ jọ ṣera yín lóṣùṣọwọ̀, tẹ́ ẹ pera yín ní tì í, ẹ gbárùkù tira yín, ṣera yín lọ́kàn ṣoṣo, ẹ jẹ́ á máa nìṣó síwájú. Gbogbo wa tá a jọ bẹ̀rẹ̀ kọ́ la máa parí ẹ̀. Àwọn kan máa ṣubú lọ́nà, ṣùgbọ́n bí wọ́n bá ṣubú lọ́nà yìí, tá a bá rí wípé ó ṣeé ṣe ká sì lè gbé wọn dìde, ẹ jẹ́ á gbé wọn dìde kájọ máa lọ. Ṣùgbọ́n bá a bá fẹ́ gbé wọn dìde, tí wọ́n bá sọ pé àwọn ò nílò ìrànlọ́wọ́ wa, ẹ máa lọ, mi ò ṣe mọ́, ẹ jẹ́ káwa náà ṣe kíni, ká àfojúsùn wa yẹn wípé ilẹ̀ Odùduwà yìí, ẹ jẹ́ ká máa bá a lọ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó fà wá ṣubú lọ́nà tí a wà yìí. Ẹ ṣé gan, ẹ jẹ́ á tẹ̀síwájú.
Moves back into formation to take advantage of the lifting power of the bird immediately in front of it. The second leadership lesson is that once you've established a good team, stay together and work together.
Now, kí a tó tẹ̀síwájú níbi tí a bá a dé lórí ibẹ̀ yẹn, ẹ jẹ́ kí a gbé míì sórí atẹ́gùn, kẹ́ ẹ kọ́kọ́ wò ó ná, ká kọ́kọ́ wo eléyìí tán. Àwọn ẹ̀kọ́ nìyẹn tí à ń kọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ wo eléyìí tán ná.
Lessons of the Geese. In the fall, when you see geese heading south for the winter, flying in the V formation, pause a moment and appreciate the beauty of the flight. As each bird flaps its wings, it creates uplift for the bird behind it. By flying in a V formation, the whole flock adds at least 71% greater flying range than if each bird flew on its own. Similar to people who are part of a team, the geese reach their goal quicker and easier because they travel on the trust of one another and lift each other up along the way. When a goose falls out of formation, it feels the drag and resistance of trying to go through it alone. As it quickly repositions itself into the V, it once again has the advantage of the power of the flock. If we benefit from the lessons of the geese, we will stay in formation with those who are headed in the same way that we are going. And if for a time we fall out of the team, we'll return to the safety and power of the V. When the lead goose gets tired, he rotates back into the V and another goose takes over. It pays to share leadership and take turns doing hard jobs. The geese honk from behind to encourage those up front to keep their speed. Words of support and inspiration help energize those on the front line, helping them to keep pace in spite of the day-to-day pressures and fatigue. It is important that our honking be encouraging. Otherwise, it's just, well, honking. Finally, when a goose gets sick or wounded and falls out, two geese fall out of the formation and follow the injured one down to help and protect him. They stay with him until he is either able to fly or passes on. Then they launch out with another formation to catch up with their group.
And just as the geese do, we will stand by each other when things get rough. We will stay in formation with those headed where we want to go. The next time you see a formation of geese, remember their message. The geese depend on teamwork for their life's journey. And as people, one of the most rewarding and fulfilling experiences in life is to be a contributing member of a team.
You will do amazing things.
Ẹ ṣé, ẹ̀yin èèyàn wa. Mo lérò pé ẹ ti kọ́ ẹ̀kọ́ lára àwọn ẹyẹ ẹ̀gàn. Àti ṣetán o, àti ṣetán. Sẹ́rí kinní kan wà tí mo tún kọ́ lára ẹyẹ ẹ̀gàn. Ẹ bá wo ẹyẹ ẹ̀gàn dáadáa, ẹ rí i pé ẹyẹ ẹ̀gàn, wọ́n jẹ́ ẹyẹ aláriwo. Kò síbi tí wọ́n bá wà, tí wọ́n bá ń fò lójú òfurufú, wọ́n á máa pariwo, wọ́n á máa pariwo. Ariwo máa ń pọ̀ gan. Ṣùgbọ́n kí ni ìdí tí wọ́n ṣe ń pariwo? Ni wípé wọ́n ń fúnra wọn ní ìrúra ẹni sókè tá a mọ̀ sí inspiration. Yes, we can do it. Let's keep more effort. Let's do more. Ẹ láti lè fún wọn ní more energy yẹn, ní agbára láti fò sí, láti fò sí. Nígbà míì tó bá fẹ́ rẹ̀ wá, pàápàá jùlọ gbogbo àwọn tá à ń jà fúnlẹ̀ Yorùbá yìí, ẹ jẹ́ ká gbìyànjú. Tó bá ń rẹ̀ wá ńgbà míì, ẹ jẹ́ ká yinra wa. Ah, lágbájá, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? You can do more, you can do better. Má padà sẹ́yìn, àsìkò tí tó. Ẹ jẹ́ á lọ síwájú, ẹ jẹ́ á tẹ̀síwájú. Ó máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn. Ó lè ṣe bí n pé ó fẹ́ rẹ̀ ẹ́, ṣùgbọ́n má jẹ́ kó rẹ̀ ẹ́. Kí ni nǹkan tá a tún lè ṣe? Ẹ̀ báwo ni ká ṣe gbégbà? Ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa encourage ara wa, ká má wò pé ẹ after all, kò kú sí èyí tó kàn mí pẹ̀lú ẹ̀, torí pé oríṣiríṣi èèyàn ló wà pẹ̀lú bí Elédùwà ṣe dá wọn. Ọlọ́run dá wa bákan náà. Bá ṣe pé Ọlọ́run dá wa bákan náà, gbogbo èèyàn bá máa ṣiṣẹ́ kan náà, gbogbo èèyàn bá máa gbé ìgbésẹ̀ bákan náà, gbogbo èèyàn bá máa ronú bákan náà. Ṣùgbọ́n nítorí pé Elédùwà ò dá wa bákan ṣoṣo, ìka ọwọ́ tá a rí yìí, ṣe é ti rí i, kó dọ́gba. Bí ìka yóò ṣe wá dọ́gba tó yìí, ṣe eré lè tó gùn jù nínú ìka eléyìí, ìka àárín yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé òun ló gangan ló ya ọ̀lẹ jù láàrin gbogbo ìka márààrún tẹ́lẹ̀dùwà dá? Eléyìí, ọmọládìrín ìka yìí, ẹ òun gan tún lágbára ju ìka tó wà láàrin lọ. Belédùwà ṣe dá kálukú. Ó ṣeé ṣe kó rẹ́ni tó lówó lọ́wọ́ kó má lọ́pọlọ. Ó ṣeé ṣe kó rẹ́ni tó lọ́pọlọ lórí kó má láǹfààní láti lówó. Ó ṣeé ṣe kárẹ́ni tó lówó kó má ní contact àbí connection. Bẹ́ẹ̀ la lè rẹ́ni tó ní connection tí ò lówó lọ́wọ́. Oríṣiríṣi bélédùwà ṣe dálé ayé nìyẹn. Ẹlòmíì á lówó, kò ní mọ àgbékalẹ̀ ọ̀rọ̀, bó ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀, á kò máa sọ̀rọ̀ jàùjàù. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ẹlòmíì ò lówó lọ́wọ́, ṣùgbọ́n ọpọlọ tọ́lọ́run bá mi fún àhá, ọpọlọ tó dá yàtọ̀ ni, tí wọ́n mọ̀ tí àwọn olóyìnbó ń pè ní exceptional brain and wisdom lọ́lọ́run fún ẹlòmíì. Torí náà, bí a bá rí ẹni tó lówó tó dá lé iṣẹ́ sílẹ̀, tó rẹ́ni tí ò lówó ṣùgbọ́n tó lọ́pọlọ, tó sì ní ẹ̀mí ìfarajìn, tí ó ṣetán láti ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa encourage ara wa. Nínú ìjà tá à ń jà yìí náà fún ilẹ̀ Odùduwà yìí, bá a bá rẹ́ni tó ní nǹkan kan lọ́wọ́ gẹ́gẹ́ bí idea tó lè ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká gbárùkù tì í. Ẹ má jà sọ wípé idea yìí ó gbọ́dọ̀ fún mi kémi mú lò. Kí láǹfààní idea tí wọ́n fún ẹ tó fẹ́ mú lò tó ò mọ bí o ṣe lè lò ó? Wọ́n tó tún wọ́n lá idea náà, torí wípé kò sí agbára fún ẹ láti lo dẹ̀ rí àwọn tí wọ́n ṣíwájú tí wọ́n lọ gbé idea yìí wá. Má sọ wípé àfi dandan tó bá jẹ́ mi ni mo gbọ́dọ̀ gbé idea yìí síta, torí pé tó bá níwọ̀ ló fẹ́ gbé e jáde síta, ó ṣeé ṣe kó o má láǹfààní àti gbé e jáde. Ìdí rèé tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ ṣera wa ní òṣùṣù ọwọ̀, kí ẹrú kó mọ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà ó mọ rẹ̀ níwọ̀fà. Èmi ò sọ eléyìí láti sọ wípé ẹrú lẹ ẹnìkan jẹ́ àbí wọ̀fà ni ẹnìkan jẹ́, ṣùgbọ́n gbogbo wa náà, àparò kan ò gbọ́dọ̀ ga jù kan lọ, àfi tó bá gorí ebè.
Ìwọ tó wà níwájú iná tó ń jà yìí, má ṣe torí pé bí àwọn kan náà ń bọ̀ lẹ́yìn kó wá máa sọ̀rọ̀ sí wọn ṣàkàlà, nítorí pé o ti wà nípò agbára lónìí, torí pé ìwọ ló lò ní, ìwọ kọ́ ló ní ọ̀la. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Wọ́n ní once you have established a good team, stay together and work together as one. Sure, times will get tough and you may become annoyed with one another. O lè beat ẹ o, kò sí bó o ṣe lè beat ẹ láyé. Wọ́n ní arẹ́màjà kan ò sí, ajá má parí ni kò dára. Bá a bá ń ṣe lọ, nígbà míì ó lè jẹ́ nípasẹ̀ ọ̀rọ̀ sísọ, a máa ṣẹra wa. Bí mo ṣe sọ̀rọ̀ jáde, bó bá jẹ́ mi mo sọ̀rọ̀, ó ṣeé ṣe kó yẹ pé bẹ́ẹ̀ yín ṣe rí àbí bẹ́ẹ̀ ṣe gbé e kọ́ lèmi ṣe sọ. Nítorí náà, ṣẹ̀mí kí n bí ẹ́ lóògùn rẹ̀, àwọn àtẹnu a máa jà, bẹ́ẹ̀ ni wọ́n á máa parí ẹ̀. Ká má wàá sọ wípé a ti jà lónìí o, ká wá dijú kájà náà àjàpajúdé. Bá a bá jà ká parí ẹ̀, ìgbà wo náà làyè tún fẹ́ wà tá a tún fẹ́ ja ìjà míì? Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn ṣoṣo, ká jà fún ilẹ̀ bàbá wa, ká kóra wa jáde kúrò nínú oko ẹrú. Kò bá jẹ́ lóòótọ́ làwọn ọba làwọn fẹ́ sáìn, wọ́n fẹ́ buwọ́lùwé wípé kí ìjọba àpapọ̀ kó máa ṣe àkóso lórí ilẹ̀, ẹ sọ fún ṣaranṣaran wọn kó yé ṣaran o. Ẹ sọ fún ṣaranṣaran wọn kó yé ṣaran o. Ẹ mà sọ fún akúwárápá wọn kó yé fitọ́ ọmọlé. Ẹ má gbàgbé kẹ́ ẹ sọ fún ọ̀bùn ràìràì wọn o kó yé fìtọ́ lùgbà, nítorí bó pẹ́ bóyá iná ń bọ̀ wá dilẹ̀ lẹ́yìn asunṣu jẹ́ o. Wọ́n lè dàbí ẹni wípé àwọn Yorùbá wípé ojo ni wọ́n lónìí, ṣùgbọ́n bí Yorùbá bá máa dìde, ilé ògbà ọ̀nà ògbà ló ń ṣe wí àháràgbà òun ló máa ṣe àwọn tí wọ́n bá gbé ilẹ̀ wa fúnjọba àpapọ̀ o. Ẹ sọ fún wọn kó má ṣe o. Ẹ sọ fún wọn kó má ṣe o. Èrè bọ́n bá lè ṣe é, ó léwu o. Wọ́n ní sure, times will get tough and you may become annoyed with one another from time to time. Wọ́n sọ pé once o, wọ́n ní twice o, wọ́n ní three times, but from time to time. Ó lè jẹ́ anytime or every time tẹ́ bá ti ṣe meeting, ẹ máa máa gbọ́n mi sí omi ò tó máa wáyé. From there you will get to know the differences of one another. Ọ̀rẹ́ méjì tó bá ń gbé tí wọn ò bá ń jà, wọn kì í ṣe ọ̀rẹ́, wọ́n máa ń parọ́ fúnra wọn ni. Ṣùgbọ́n tó bá jà, tó bá parí ẹ̀, wọ́n á mọ tí lágbájá fẹ́, wọ́n á mọ tí làkàṣègbè ò fẹ́. Torí náà, gbogbo ọmọ Yorùbá, bá a bá jọ wà tá à ń kọ́ wọ́rìn yìí, bá a bá ń jà bíi ti ká kúkọ́ o, ká parí ẹ̀, kí a fi ti Késárì fún Késárì, ká gbà ká dẹ̀ gbàgbé ẹ̀ síbẹ̀, kí gbogbo nǹkan kí ó máa lọ. Àwọn olóyìnbó wọ́n ní "Let the sleeping dogs lie." Àwọn tí wọ́n kọ ètò wọ́n ní, but synergy cannot be created by a single person working in isolation. Ó dàbí àwọn mẹ́fà tí wọ́n ń lọ sọ́nà oko tí wọ́n jọ ń kọ́wọ̀ọ́ rìn. Èèyàn kan wá ń bọ̀ lẹ́yìn. Ẹni tó ń bọ̀ lẹ́yìn lóun nìkan ṣoṣo, ó wá pàdé àwọn tó ń bọ̀ lọ́nà oko. Wọ́n kíra wọn, ẹ rè wá o, ẹ kinní kan kinní kan o. Wọ́n kíra wọn bẹ́ẹ̀, káàbọ̀, ẹ kú wájú kinní kan. Ó wá béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń bọ̀ lọ́nà oko pé, ẹ jọ̀ọ́, ibo lẹ ti pàdé àwọn olórí ibú mẹ́fà tí wọ́n ń lọ níwájú? Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè ná. Nínú èèyàn kan ṣoṣo tó ń rọra rìn bọ̀ lẹ́yìn lóun nìkan ṣoṣo nínú aginjù, nínú igbó tó yẹ pé àwọn ẹranko olóró wà, àti àwọn mẹ́fà tí wọ́n jọ tó ń dọ̀wẹ́kẹ̀ lọ lọ́nà, ta ló lórí ibú láàárín àwọn ìran méjèèjì? Àwọn tó yẹ pé àwọn mẹ́fà tí wọ́n jọ ń lọ, wọ́n bá rí ejò, wọ́n lè kọ́wọ́ tọwọ́ jọ pọ̀ kí wọ́n kán sowọ́pọ̀ kí wọ́n pa á, àbí kí wọ́n kojú ewukéwu tó bá fẹ́ kojú ẹnìkan láàárín wọn. Ṣùgbọ́n ẹnìkan tó ń bọ̀ lẹ́yìn, bí kìnìún bá yọ sí apájẹ. Torí náà, ẹ má já wò wípé lágbájá ṣẹ̀mí lónìí àbí tàmẹ̀dú ṣẹ̀mí lénìí, èmi náà fẹ́ dá dúró. Àkọ́wọ́rìn ejò òun ló ń ṣekú pa wọ́n. Ẹ jẹ́ ká kọ́wọ́rìn, ká ja ìjà tá a fẹ́ jà yìí, ká lè délẹ̀ ìlérí.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á tẹ̀síwájú.
Sure, times will get tough, and you may become annoyed with one another from time to time, but synergy cannot be created by a single person working in isolation.
Mo ti sọ eléyìí ṣáájú, the geese rotate roles, wípé àwọn ẹyẹ ẹ̀gàn wọn á máa yí ipò padà bí wọ́n bá ń fò lọ. Èyí tó síwájú tó bá rí wípé ó ti rẹ̀ mí, á fi àyè sílẹ̀ fún àwọn ẹlòmíì láti máa tukọ̀ ìran wọn lọ. Eléyìí ló jẹ́ kí ìbáṣepọ̀ wọn kó ráyè dánmọ́rán, téèyàn kan ò rí rẹ̀ gẹ́gẹ́ bí ẹni ẹ̀yìn, kéèyàn kan rí rẹ̀ gẹ́gẹ́ bí olórí, ṣùgbọ́n wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ọ̀kan ṣoṣo, gẹ́gẹ́ bí àparò tí ò ga jù kan lọ, àyàfi èyí tó bá gorí ebè. Wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ẹyọ kan ṣoṣo pé ẹni tó wà lẹ́yìn pátápátá ó lè padà wá kó wá darí wọn, wọ́n á máa tẹ̀lé wọn lọ, wọ́n á máa tẹ̀lé bíkíbi tó bá ń lọ, wọ́n á máa tẹ̀lé lọ. Bó bá yà sọ́tún, wọ́n á yà sọ́tún; bó yà sósì, wọ́n á yà sósì; bó bá ní ẹja dúró ń bí, wọ́n á dúró ń bẹ̀. Bí wọ́n ṣe ń ṣe tiwọn nìyẹn. Ǹjẹ́ nílẹ̀ Yorùbá, ǹjẹ́ ṣé kìí ṣe pé àfi kó jẹ́ èmi nìkan ṣoṣo, àbí ìwọ ń fàyè sílẹ̀ fáwọn tó ń bọ̀ lẹ́yìn láti lè darí ní tá a fẹ́ ṣe yìí, wípé ẹ ìwọ náà máa bọ̀, ohun tó o ní lọ́kàn yìí, àbí ọpọlọ tó ní, ọgbọ́n tó ní yìí, làákàyè tó ní yìí, ó yá, jẹ́ n fàyè sílẹ̀ fún ìwọ náà wàá mú lò díẹ̀ ká tó fi ran ìbáṣepọ̀ yìí lọ́wọ́ kí a lè ní ìlọsíwájú. Ṣùgbọ́n bí wọ́n bá ń sọ̀rọ̀ wípé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí o tó máa ràn wá lọ́wọ́, ìgbésẹ̀ wọ́n sì ń ṣàjọrò ní o, wàá ti sáré lọ sẹ́yìn, wàá ti create ẹ̀ kán lè dárúkọ ẹ̀ síbẹ̀. Nípasẹ̀ ìwà báyìí, a máa mú kí ọ̀pọ̀lọpọ̀ àgùntàn kó kọsẹ̀, kó ṣìnà ṣáko lọ. A máa mú kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kí ìrẹ̀wẹ̀sì kí ó bá wọn nígbà tí wọ́n bá ń wò wípé ẹni tí mo ti ń tẹ̀lé gan-an yìí, ìmọ̀tara ẹni nìkan mà ló kúnnú ọwọ́ ẹ. Ọ̀rọ̀ báyìí la sì ń sọ lánàá, ó ti sáré lọ gbé e jáde lónìí kán lè sọ wípé òun ló ń ṣe é, òun ló ṣe é, òun ló ṣe é, àfẹ̀mí, àfẹ̀mí, àfẹ̀mí. Ẹ̀rí ìbáṣepọ̀ àbí ìyàtọ̀ tó wà láàrin olórí tí a mọ̀ sí leader àti boss èyí tí a mọ̀ sí ọ̀gá. Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni wípé ẹni tó ń pera ẹ̀ lọ́gàá á máa sọ pé èmi, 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 ṣùgbọ́n olórí ẹ̀ lè ẹ́fà gbọ́ lẹ́nu wípé èmi, èmi. Kódà bójú òun gangan ló ṣe kinní yẹn, ló gbégbèsè, á ní àwa. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, èèyàn kan ò kí ń jẹ́ àwádé, olórí ò kí ń gba ògo nìkan ṣoṣo. Kódà kójú òun ló ṣe é tí ògo náà yẹ kó jẹ́ tiẹ̀, kò ní jẹ́ sọ wípé èmi ni mo ṣe láti kí àwọn èèyàn lè fún lógo, ṣùgbọ́n a máa sọ wípé àwa làjọ ṣe é. Ǹjẹ́ nǹkan tó ń bà wá, tó ń balẹ̀ ayé wa jẹ́ ní Yorùbá kọ́ leléyìí bí? Kí olórí kan máa lé ẹnu wípé èmi ní owó ju ìpínlẹ̀ kan lọ, owó yìí náà ò dẹ̀ tún wá tó, ó tún wá ń talẹ̀ bàbá tó bí i lọ́mọ, ó ń ta àwọn aráàlú fún ará ta. Ṣùgbọ́n ẹ má gbàgbé o wípé ọmọ tó bá sọ ilé nù, ó ti sọ àpò ìyà kọ́. Ìgbà tó bá wá yá, tó bá wá mú ilé, tó bá ń wá ilé pòun fẹ́ padà sílé, kò wá ní lè padà sílé mọ́, torí pé ìgbà tó fẹ́ lọ sẹ́dẹ̀, ó ti bẹ̀ẹ̀dẹ̀ jẹ́. Ìgbà tó dẹ̀ máa padà sílé, àwọn ẹni tó mọ ìwúlò ilé, wọ́n ti múlé lò, wọ́n ti lólé, wọ́n ti gba ilé àti ọ̀nà, wọ́n ti gba pò lọ́wọ́ ẹ̀. Ilé ò wá ní ṣe padà sí mọ́, òde ò ní ṣe lọ. Òde ní dọ́mọ lábọ̀ o, gẹ́gẹ́ báwọn kan ṣe máa ń sọ, wọ́n ní òde ní dọ́mọ lábọ̀. Nígbà tó bá dójú ọ̀gbagadè tí kò bá ríbi sá sí mọ́, ìgbà yẹn ló máa wá padà wá sílé, ṣùgbọ́n kò wá ní sí àyè mọ́. Ẹ jẹ́ ká ronú. Kì í ṣe nítorí ipò. Èmi ò ní ẹni tó fẹ́ nípò kó má dípò, ẹni tó fẹ́ dupò kó má dupò. Èmi ò ní ẹni tó fẹ́ jẹ́ olórí kó má jẹ́ olórí. Èmi ò sọ wípé ẹni tó fẹ́ pera ẹ̀ láṣíwájú kó má pera ẹ̀ láṣíwájú. Èmi ò sọ pé ẹni tó fẹ́ pera ẹ̀ lọ́ba kó má pera ẹ̀ lọ́ba. Èmi ò ní ẹni tó fẹ́ jẹ olórí orílẹ̀-èdè kó má dupò olórí orílẹ̀-èdè. Ṣùgbọ́n kinní kan wà Tó gbọ́dọ̀ jẹ́ ohun tó gbọ́dọ̀ jẹ́ wá lógún, tó gbọ́dọ̀ jẹ́ ohun àkọ́kọ́ lọ́kàn wa, òun ni kíni? Jíjà fún ilẹ̀ bàbá wa ká tó lọ jà fún àwọn aráàta.
If you've ever watched geese fly, you've likely seen that when the lead goose tires, it rotates back into the formation and another goose flies to the point position. The third leadership lesson is that it's important to share the load amongst team members.
Leadership lesson number 3. We are going to seven leadership lesson tonight. Wọ́n ní it pays to take turns doing the hard task and sharing leadership, sharing ideas, and allow the others láti gbé ìgbésẹ̀ láti support yín. As with geese, people are independent on each other's skills and capabilities and unique arrangement of gifts, talent or resources. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní ẹ̀bùn kálukú yàtọ̀tọ̀ síra wọn. Role oníkálukú yàtọ̀tọ̀ síra wọn. Ẹ̀bùn tó lòun fún wa, ibi tí a dára sí yàtọ̀ fúnra, ó yàtọ̀ síra wọn. Ẹlòmíì, nípa ká gbani nímọ̀ràn níbi tó dára sí jù láyé ẹ̀, tó yẹ pé tó bá pèèyàn jókòó, tó bá preach fúnyàn, tó bá fúnyàn ní advice, ẹni tó yẹ pé bàbá ti pè, ó ti fún ní ìmọ̀ràn, ṣùgbọ́n tó yarí pé láíláí sẹ̀tínú mi ni máa ṣe, ó lè jẹ́ ọmọ kékeré tó lọ́n bá ti fún ní ẹ̀bùn kó gbani níyànjú tá a mọ̀ sí counseling, ó bá jókòó, tó bá lecture èèyàn tí gbogbo èèyàn ti bá wí tó lóun gbà, á dàbí ẹni wípé ó fi nǹkan sẹ́nu bá a sọ̀rọ̀ ni. Ipò tọ́lọ́run fún nìyẹn. Bàbá rírú àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ jẹ́ ká pè wọ́n mọ́ra, ká mú ọpọlọ wọn nínú gift wọn, ká tap ẹ̀ mọ́ tiwa, kó connect, kí méjèèjì kó join together. Bóyá ìwọ ní ẹ̀mí ìfaraẹnijìn àti akíkanjú, wípé mo lẹ́mìí akíkanjú sẹ̀, mo gbọ́dọ̀ ja ìjà yìí, ó wá rẹ́ni tó ní ẹ̀mí ìgbaniníyànjú, tẹ́ ẹ bá tap talent méjèèjì mọ́ra yín, wípé bó o ṣe ní ẹ̀mí akíkanjú yìí, ìfaraẹnijìn yìí, tóun náà ní ẹ̀mí ìgbaniníyànjú, bó o bá ń ṣe lọ, òun lo ẹ̀mí akíkanjú ẹ̀ lọ, òfin ṣiṣẹ́ lọ, tó bá gbà ẹ́ níyànjú, ìwọ náà wàá wò wípé ó dáa, ẹ jẹ́ á gbégbá báyìí, ká gbégbá báyìí, ká gbégbá báyìí. Ẹ bá wá gbégbá bẹ́ẹ̀, tí gbogbo ẹ̀ bá wá bọ́ sí èyí méjèèjì, má dá nìkan gba ògo ẹ̀, torí tó o bá dá nìkan gba ògo ẹ̀, ó ṣeéṣe kó jẹ́ pé ọ̀nà àbáyọ àkọ́kọ́ tá ẹ jọ ṣe yìí, ó ṣeéṣe kó jẹ́ pé àdánwò lásán ni lọ́lọ́run kàn kọ́kọ́ fi ṣe fún yín. Ṣùgbọ́n tó o bá dá gba ògo ẹ̀, ó ṣeéṣe kó gbé ẹ̀bùn ẹ̀, kó gbé lọ síbòmíì. Torí náà, ẹ jẹ́ kí àwa méjèèjì kájọ gba ògo, kájọ ṣiṣẹ́ pọ̀ báyìí, kí a lè ṣe kíni, ká lè rí ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ tí à ń sọ lónìí, lóòótọ́ lè máa wo wípé a kí ló ń sọ, kí ni nǹkan tó ń sọ. Ọ̀nà àbáyọ yìí ni wípé tá a bá mú kinní yìí lò, tí ẹ rí tá à ń jà fún ilẹ̀ Odùduwà tá à ń jà fún yìí, wàláì, téèyàn 10 tó ní different talent, tó dẹ̀ ní ẹ̀mí ìfarajìn, ẹ̀mí ìfọkàntán, tí wọ́n bá jọ papọ̀ láàrin oṣù 6, ó ṣeéṣe, kì í ṣe pé ó ṣeéṣe kí wọ́n gba ilẹ̀ Odùduwà kúrò nínú ìgbèkùn tí wọ́n wà yìí. Ká má wò pé èmi ni olórí, èmi ni olórí, èmi ò ní fààyè sílẹ̀ sẹ́ẹ̀. Ká mú yẹn kúrò ńbẹ̀, ká mú kúrò ńbẹ̀, ká má tiẹ̀ jẹ́ kí yẹn sí láàrin wa rárá, àbí nínú ìgbésí ayé wa, àbí ìhùwàsí wa. Ẹ jẹ́ ká fààyè sílẹ̀ kí kálukú ó kó gbìyànjú tiẹ̀. Bí wọ́n ṣe ń gbìyànjú tiẹ̀, kẹ́mi náà gbìyànjú tèmi. Ká má máa sọ pé ìgbà wo ló dé ná, ṣé ó jẹ́ òun ni òun nìkan wá ni, kinní kan, ṣé òun nìkan ló mọ̀ ṣe ni, ṣé èmi náà ò mọ̀ ṣe ni? Ká gbé yẹn kúrò láàrin wa. Ẹ wo ìrìnàjò pọ̀ lẹ́sẹ̀ wa lónìí, ó kù 20 ìṣẹ́jú tá a fẹ́ lò lórí ètò yìí. So gẹ́gẹ́ bí nǹkan tí à ń kà, wọ́n ní it pays to take turns doing the hard task and sharing leadership as with geese.
People are independent on each other's skills, capabilities, and unique arrangement of gifts, talent, or resources.
It pays to take turns doing the hard tasks and sharing leadership. As with geese, people are interdependent on each other's skills, capabilities, and unique arrangement of gifts, talents, or resources.
Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn ẹyẹ ẹ̀gàn, wọ́n á máa pariwo. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní sọ rí. Ìgbésẹ̀ kẹrin leléyìí. This is the fourth fact.
While it's not always possible to hear from the ground, geese are a noisy bunch when flying in the air. There are several theories of why this is. One theory is that the geese honk to encourage each other.
Ṣẹ́tìrì nípa pípariwo yìí, ẹ máa encourage ara yín, ẹ máa rúra yín sókè, encourage ara yín. Ẹ má wò pé lágbájá yìí ń ṣe, ẹ jẹ́ kẹ́mi dákẹ́ kí n máa wò ó. Tàmẹ̀dù ń ṣe torí pé kò ń jẹ́ èmi ni mò ń ṣe, èmi kọ́ ni mò ń ṣe, nítorí náà mi ò lè encourage ẹ̀ náà. After all, èmi kọ́ mò ń ṣe, ṣe bó sọ pé ó máa ṣe ni, ẹ jẹ́ kó máa ṣe lọ. But téèyàn bá ń ṣe nǹkan, tẹ́ bá ń gbìyànjú láti máa encourage ẹ̀, ah, ẹ kú iṣẹ́ takuntakun, akọ iṣẹ́ lẹ ṣe, in fact, you really trying. Ó ní inú dídùn ní móríyá. Ẹ tún máa encourage ẹ̀ the more láti gbé ìgbésẹ̀ sí. Ṣùgbọ́n tí èèyàn bá ń ṣe nǹkan, ó lè máa ṣe the right, ó lè máa perfect, ṣùgbọ́n tí ò bá rí èèyàn gbé oríyìn fún, á wà discourage pé nǹkan tí mò ń ṣe yìí, am I doing it the right way? Àbí I'm making mistakes táwọn èèyàn ò sọ̀rọ̀? Torí náà ni Yorùbá fi ń sọ wípé awo ní gbé awo nígbọ̀nwọ́, báwo bá gbáwo nígbọ̀nwọ́, àwo atẹ́, àwo àfàyà. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
While another theory hypothesizes that the honking is used to communicate where each goose is. No matter the reason for goose honking, it goes without saying that our honking is encouraging.
Now, leadership lesson number four. Wọ́n ní no matter the reason for geese honking, it goes without saying that our honking is encouraging. In groups where there is encouragement, the productivity is greater. Ṣùgbọ́n tí a bá ti encourage ara wa, Èrèlú ń ṣe, ẹ̀ ń sọ wípé kò mọ̀ ṣe. Citizen Ewa ń ṣe, ẹni kò ṣe dáadáa. Kóìkí ń ṣe, ẹ ló ti ń pariwo jù. Marcus ń ṣe, ẹni kò mọ̀rọ̀ sọ. Ibi tí discouragement ti máa ń wáyé leléyìí. Àbí àwọn tí wọ́n ṣe tẹ́ ní ẹ̀kọ́ ń pariwo lórí afẹ́fẹ́ lásán ni. Kò sí ní tẹ́ ń ṣe àrílárí nǹkan tẹ́ ń ṣe. Bá a bá ń ṣe báyìí, lóòótọ́ àwọn kan wà tẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń discourage wọn tó, bẹ́ẹ̀ náà làwọn ṣe ń gbìyànjú sí i. Torí pé ẹlòmíì, ẹbọ tá a gbé ti ìrókò, ara ló fi ń san lọ́rọ̀ tiwọn. Ṣùgbọ́n ẹlòmíì ò mọ̀ yẹn. Tẹ́ ẹ bá discourage ẹ̀ lẹ́ẹ̀kan, ó máa sọ pé ó dáa, mi ì tiẹ̀ ṣe mọ́, mi ì tiẹ̀, mo tiẹ̀ ti fílẹ̀, mi ì ṣe mọ́. Ó ṣeéṣe kó yẹ pé òun gógó la gbéṣẹ́ yìí lé lọ́wọ́ láti tú wa sílẹ̀ nínú ìgbèkùn yìí. Ó dẹ̀ kù díẹ̀ láti débẹ̀. Ṣùgbọ́n nítorí pé ẹ discourage ẹ̀, wọ́n lòun ò ṣe mọ́. Lóòótọ́, bó ṣe lòun ò ṣe mọ́ yìí o, Elédùà máa gbẹ́ lòmíì dìde o, ṣùgbọ́n kì í ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ṣeé ṣe ibi tó yẹ ká dé fún wákàtí 1, ká lo wákàtí 10 ká tó débẹ̀. Lóòótọ́, òun náà máa gbẹ̀san iṣẹ́ o, torí pé iṣẹ́ eré tó ti ń ṣe bọ̀ tó wá dé sáà kan tó lòun ò ṣe mọ́ yìí, ó máa jèrè ẹ̀. Gbogbo wa náà la máa jèrè iṣẹ́ tiwa. Ẹ jẹ́ á tẹ̀síwájú sí number 5.
In groups where there is encouragement, the power of encouragement, that is to stand by one's heart or core values and encourage the heart and core of others, is the quality of honking we seek in each team.
Ẹlẹ́ẹ̀karùn-ún leléyìí. Ṣẹ́rí àwọn ẹyẹ ẹ̀gàn, wọn ò kí ń fira wọn sílẹ̀ lábẹ́ àkóso bó tilẹ̀ wù kó mọ. Wọn ò kí ń fira wọn sílẹ̀ tí wọ́n bá ń fò. Ìkan ń fò, ó ṣèṣe àbí ó rẹ̀ ẹ́ àbó ṣàìsàn, tó bá ti ń lọlẹ̀, wọ́n á yan méjì nínú àwọn ẹyẹ ẹ̀gàn yìí wípé kí wọ́n tẹ̀lé wọn lọ, kó tẹ̀lé ẹyẹ kan tó ń lọlẹ̀ yẹn, wọ́n á tẹ̀lé lọ, wọ́n á dẹ̀ dúró tì í títí tó máa fi ní okun àti agbára láti lè fò sókè padà.
Tí ò bá wá lágbára láti fò yìí, wọ́n á dúró tì í títí tó máa fi kú, tó máa fi rí i pé kò sí ẹ̀mí lára ẹ̀ mọ́. Wọ́n á yẹ̀ wò, wọ́n á yẹ̀ wò, wọ́n á yí sọ́tún, yiri ẹ̀ sósì. Tó bá ti rí i pé kò sí ẹ̀mí kankan lára ẹ̀ tó bẹ́lẹ́dùn àṣekọ́ nìyẹn, àwọn tí méjì yẹn, wọ́n á kóra wọn pọ̀ gẹ́gẹ́ bí ìtí, wọ́n á jọ máa fò lọ. Ṣùgbọ́n pé ìkan jábọ́, wọ́n wá fi sílẹ̀, ẹyẹ ẹ̀gàn kì í ṣe bẹ́ẹ̀. Ibi tó yẹ ká ti kọ́ ẹ̀kọ́ lára ara wa leléyìí. Ẹ jẹ́ ká gbìyànjú. Ìwé Mímọ́ ní pé kí ni kí a ṣe fún arábìnrin wa tí kò lọ́mú? Bí wọ́n ṣe ní ẹ̀mí ìfọkànsìn àti ẹ̀mí akíkanjú, ẹ̀mí tó lè dúró nígbà ogun àti ìṣòro, èmi lè má rí bẹ́ẹ̀. Bẹ́lẹ́dùwà ṣe dá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn kan wà tí a ń pè ní obìnrin bí ọkùnrin, àwọn ọkùnrin kan náà wà tí a ń pè ní ọkùnrin bí obìnrin. Ẹ lè jọ bẹ̀rẹ̀ yìí, ṣùgbọ́n ẹ wò wípé iṣẹ́ tó gbé dání yìí, nǹkan tó gbé dání, nǹkan tó wà ní ọpọlọ ẹ̀, ǹjẹ́ ṣó ní lọ́kàn tọkàntọkàn láti jà fúnlẹ̀ Odùduwà bí? Tẹ́ bá rí wípé kò wá ní lọ́kàn láti jà fúnlẹ̀ Odùduwà, wípé ẹ̀tọ́ ara ẹ̀ nìkan ló ń jà fún, ẹ lè pàtì kó máa lọ ń lọ ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ni pé tó yẹ pé ẹ ti yẹ̀ wò dáadáa, rí wípé eléyìí ó ní lọ́kàn láti jà fúnlẹ̀ Odùduwà. Ẹlòmíín wà, ó wà rigid, ẹlòmíín wà, ó wà flexible. Flexibility àbí rigidity wa kò bára wọn mu rárá rárá rárá. Táyé àti Kẹ́hìndé, ìkan lè lọ́kàn kí nǹkan má lọ́kàn. Ìkan lè mọ̀wé ṣùgbọ́n kó jẹ́ ojo lásán ni. Ìkan lè má mọ̀wé kó jẹ́ pé ó láyà bíi kìnìún. Lédìwà ṣe dá wa yàtọ̀ síra wa. Táyé àti Kẹ́hìndé tí wọ́n bí lọ́jọ́ kan ṣoṣo láti inú ìyá kan náà, ìmíì tiẹ̀ jẹ́ pé ibi kan ṣoṣo ló so àwọn méjèèjì pọ̀ látòde ọ̀run wá. Síbẹ̀síbẹ̀, ìhùwàsí àti ìṣesí wọn máa yàtọ̀ síra wọn. Torí náà, ẹ jẹ́ ká kọ́wọ̀ọ́rìn, ọmọ Yorùbá, ká lè gbára wa kúrò lọ́wọ́ àwọn ọba wa tí wọ́n jẹ wá máyé yìí, ká gbára wa kúrò lọ́wọ́ àwọn olórí wa tí wọ́n jẹ wá máyé yìí, ká gbára wa kúrò lọ́wọ́ àwọn tí wọ́n ń tà wá, tó ń talẹ̀ wa, tó ń tọ́jú iwájú wa yìí. Torí pé púpọ̀ nínú àwọn tí wọ́n bá ń ṣerú eléyìí, ẹ lọ wò wọ́n, ẹlẹ́mìí òkùnkùn ni wọ́n. Àsìtáàní ti jọba nínú ayé wọn. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe lè sọ fún wọn tó, wọn ò lè yí padà, torí púpọ̀ nínú wọn ti wọnú ẹgbẹ́ òkùnkùn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
An interesting fact is that when a goose gets sick, wounded, or
Ṣé ẹ ti rí? Wọ́n ní when a goose gets sick, wounded or shot down, two geese drop out of formation and follow it down to help or protect it.
Even shot down, two other geese drop out of formation and follow it down to help or protect it. They stay with it until it dies or is able to fly again. Then they launch out with another formation or go catch up with their previous flock. The best teams I've ever been on were made of people who genuinely cared for each other.
Now, surround yourself with the like-minded people tó jẹ́ pé ẹ lè gbéra yín sókè. Bí èèyàn kan bá fẹ́ jábọ́, kẹ́ ẹ lè ṣe kíni, kẹ́ ẹ lè fi ọwọ́ gbéra yín. Kì í ṣe pé ìṣòro lágbájá lágbájá ló ní, ìṣòro tó bá dé bá mi, ó dé bá mi náà nìyẹn. Kọ́tún wẹ òsì, kósì ó wẹ ọ̀tún lọ́wọ́ fi mú àjèjì ọwọ́ kan ò lè gbẹ́rù dórí. Ẹ jẹ́ ká jọ ja ìjà yìí ká lè délẹ̀ ìlérí. Now, wọ́n ní leadership lesson 5: the best team I've ever been on were made of people who genuinely, tinútinú, tọkàntọkàn, cared for each other or one another. Because when we talk about each other, it means two people. Use each other between two people, but one another, and would always help one another out no matter the situation. It seems Geese figured this out a long, very long, long, long time ago. Nǹkan táwọn òyìnbó ń ṣe leléyìí tó fi dàbẹ́ ni wípé wọ́n mọ̀ ọ́ ṣe jù wá lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo kúlẹ̀kúlẹ̀, àwọn tí wọ́n ń jẹ́ kí ìlú wọn kó gbòòrò, àwa dúdú là ń ṣiṣẹ́ tó pọ̀ jù ńbẹ̀. Kí ló wá dé tá a ṣe lo ọpọlọ yìí láti lò ó fúnlẹ̀ bàbá wa? Nínú scientist, àrọ́mọ Yorùbá tó yẹ pé ó jẹ́ one of the best scientists in the world.
Kí ló dé tá a ṣe lo ọpọlọ scientist yìí ká lò láti fi gba ilẹ̀ wa? Or is it because I don't want to be part of them? For the fact that Nigeria is a corrupt country doesn't mean that everybody is corrupt there. For the fact that Nigeria Yorubas do not go with one voice kò mean wípé gbogbo wa náà lẹ́nu wa ò kò. You will still find some people there that are ready to die for the freedom of Yoruba land. Try to locate these people. Ẹ bá wọn sọ àsọyé ọ̀rọ̀, ọ̀nà wo lẹ́yìn lè gbà wọlé láti jẹ́ kí a jọ kọ́wọ̀ọ́rìn délẹ̀ ìlérí yìí.
And would always help each other no matter the situation. It seems geese figured this out a long time ago. Have you ever seen a gaggle of geese that were either marching in line along the road or even
Now, mo fẹ́ kẹ́ ẹ wò ó bí wọ́n ṣe ń rìn yẹn lójú agbágbé yẹn. Wọ́n rìn kọjá lójú títì ni, ṣùgbọ́n wọ́n ti rí pé àwọn kan wà lára wọn tó jẹ́ ọmọ kéékèèké tí wọn ò lè sáré rìn kọjá lójú títì. Wọ́n rọra rìn majestically láti protect wọn. Now, look at this one. Eléyìí tó wà wájú, ẹ wò ó pé àwọn kan wà, wọ́n wà láàárín àwọn kéékèèké yẹn tí wọ́n jọ ń bá wọn kọ́wọ̀ọ́ rìn. Eléyìí ló túmọ̀ sí pé you as a leader, má gbìyànjú láti máa lọ síwájú káwọn ọmọ kéékèèké máa bọ̀ lẹ́yìn. Ìwọ náà gbìyànjú láti máa wà láàárín wọn, kẹjọ máa rìn, kó wo irú ìṣòro wo ni wọ́n ní, irú ìṣòro wo ló ń dojúkọ wọ́n, báwo la ṣe lè jọ kọ́wọ̀ọ́ rìn kájọ ṣe ká tán ìṣòro yìí. Ṣùgbọ́n àwọn olórí wa, wọn ò rí bẹ́ẹ̀. Eléyìí ló ń fa ìfàsẹ́yìn bá wa nílẹ̀ Yorùbá. A fi títóbi Ọlọ́run bá bẹ̀yìn. Àìkọ́wọ́rìn ejò òun ló ń ṣekú pa ejò. Ẹ jẹ́ ká kọ́wọ́rìn, kájọ ṣe é nítùbínùbí kílẹ̀ ìlérí wa kó lè tẹ̀.
Crossing the road, bringing all the vehicles to a screeching halt to make way for one of nature's slowest and most vulnerable species.
Ẹ̀kọ́ kan tí mo tún fẹ́ kọ́ lára àwọn ẹyẹ ẹ̀gàn yìí ni wípé ẹ wo bí wọ́n ṣe ń rìn lójú pópó yìí. Wọ́n mọ̀ pé inú ewu la wà ni wọ́n wà, ṣùgbọ́n wọn ò kánjú tolú ọ̀rán, torí ẹ̀dá tó bá kánjú tolú ọ̀rán, ẹgbàágbèje òní tó sè lọ́bẹ̀. Ṣẹ́ni tá à ń ṣe yìí, a gbọ́dọ̀ ní proper plan, torí àwọn tá a fẹ́ bájà yìí, wọ́n ti ń plan ìrìn àjò wọn láti 1960. Àwa náà lè plan ìrìn àjò wa within one month o, but ẹ jẹ́ ká ṣe proper plan, so that we can be sound strategically. A lè gbé ìgbésẹ̀ akọni láti gba ilẹ̀ wa. Ẹ ṣé gan. Let's continue because we have a few minutes to go. We have less than 6 minutes to go.
And the part that is most striking is the way that the geese will be completely oblivious about the impact that they're making. They would just carry on as if they had all the day in the world. With all that is going on around them on the road, the adult geese make sure to keep everyone in line and care for their young. Sometimes leaders can get so caught up in their projects or problems that they fail to keep
It's a steady leadership demands that even in the most difficult situation, leaders remember those that are most vulnerable and also critical to their success, namely their people. Ẹ máa wo àwọn tí wọn ò ní agbára bíi tiyín. Try to work along with them, carry them along so that there can be transparency and tranquility in whatever we do. Inú agbo tí transparency bá wà, tí kò sí wípé jẹgúdújẹrá, èmi ni mo fẹ́ jẹ́, ibi ètò ìṣúná ìwọ ló wà ń bẹ̀, ibi owó kíkójọ ìwọ ló wà ń bẹ̀, dídá owó ìwọ ló wà ń bẹ̀, pípàṣẹ ìwọ ló wà ń bẹ̀, gbogbo ìwọ ló wà ń bẹ̀. Nígbà tó bá máa tó àsìkò, o lè má ní intention tẹ́lẹ̀ o láti kówó jẹ, o lè má ní intention burúkú tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó bá yá, tó yẹ pé ìwọ nìkan ló wà níbi gbogbo eléyìí, nígbà tó bá yá, temptation máa wá tó máa fi tọwọ́ bọ àpò ìṣúná tí wàá mówó ń bẹ̀, ò ní mọ̀. Ṣùgbọ́n nígbà tó bá fi àyè sílẹ̀ fún onírúurú àwọn ènìyàn, ìwọ tó fẹ́ wà níbi ètò ìṣúná wà ń bẹ̀, ìwọ tó fẹ́ máa pàṣẹ tẹ́ ẹ wà ń bẹ̀, ẹ̀yin tẹ́ fẹ́ máa discipline àwọn èèyàn, Tí gbogbo yín bá jọ wà papọ̀, tí ẹrú mọ rẹ̀ lẹ́rú, ìwọ̀fà mọ rẹ̀ níwọ̀fà, ẹni tó fẹ́ pàṣẹ mọ̀ pé òun lòún fẹ́ pàṣẹ, ẹni tó fẹ́ máa náwó nǹkan báyìí la fẹ́ lọ rà, ó mọ̀ pé òun lòún fẹ́ ṣe léyìí, ó dẹ̀ ń ṣe with all transparency. Tá a máa fi débi tá à ń lọ, kò ní ná wa ní nǹkan kan, kò ní ná wa ní nǹkan kan. Àfi títóbi Ọlọ́run bá bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọra yín gẹ́gẹ́ bí aṣíwájú, kì í ṣe àwọn aṣíwájú olè o, ṣùgbọ́n aṣíwájú nínú iṣẹ́ òmìnira tá a gbé dání yìí, ẹ jẹ́ ká ṣe tọkàntọkàn, ká ṣe pẹ̀lú ẹ̀mí ìfọkànsìn àti ìfarajìn, ká bàa lè délẹ̀ ìlérí wa láìpẹ́ láì
Keep their ship in order, keep folks informed, and consider everyone's needs. Steady leadership demands that even in the most difficult situations, leaders remember those that are most vulnerable and also critical to their success, namely their people.
That is the fact number 7. Wọ́n ní why geese seems unflustered. Wọ́n ti gbé lọ. Yeah, this is the lesson. Wọ́n ní disruption means getting a bit uncomfortable. Now, anywhere tó bá wà, any situation tó bá fẹ́ rẹ, tó bá bá rẹ, if you are very comfortable there, you can never move forward. You can't grow beyond, you won't ever grow. You can never go beyond that level. Ibikíbi tá a bá wà, ẹ má jẹ́ ká wà comfortable pẹ̀lú ipò tá a wà. Ìwọ tó wà l'abroad lónìí, tó fi comfortable because people are suffering at home. You don't want to hurt yourself. You don't want to bring out something that will touch you. Wípé kí n fi jà fún àwọn èèyàn mi because you are comfortable there. Yes, ó wà comfortable tó tọ́. Ṣùgbọ́n má gbàgbé wípé ibi tó wà yìí, anything can happen tomorrow. O ní láti deny ara ẹ some certain things today. You need to pay the price so that your people can be free from this bondage. If you think you are free today and your people are still there in the bondage, there in Africa, in Nigeria, let me tell you, 1,100, 1,100% assurance I'm giving you today, you are in greater bondage than your people back home. Because a time is coming, no matter how hard-hearted you are, guilty conscience ó máa máa sọ sí ẹ lọ́kàn lọ́jọ́ kan pé, "Ah, ká dẹ̀ ní mo mọ̀ ń gbà yẹn, ká ní mo mọ̀ ń gbà yẹn." Now for you to know that Nigeria is no longer a country. Aisha Buhari has now relocated. Let's quickly show you this before we move on. So that is that about the geese tonight. So let's quickly show you this before we round up tonight. Aisha Buhari has finally relocated. This is it. Aisha Buhari relocated to Dubai, cites insecurity in Aso Villa. And you still want to die in that country. My advice to you after tonight's program is to sit yourself down, think about the way forward. What can you offer your people? Not what Oduduwa Nation will offer you. Please. Let's forget about what Oduduwa Nation will offer us first. But let's try to think about, what do I offer my country? What do I have within my own capacity to offer my country, my people? Now, Aisha Buhari has the money. She has the financial capability to leave the country. But what about the others that are not privileged like her? And this is the wife of the president. Anyway, I don't know how far it is true, but that's the news tó ń jà rìnrìn, tó ń jà rìnrìn káàkiri social media lénìí. Now, ibo làwa fẹ́ dúró sí? Ẹ̀yin èèyàn wa, wọ́n ní ohun à ń jẹ kọ́ là ń tà, àsìkò ti lọ, ṣùgbọ́n ẹ má bínú, ẹ jẹ́ kí a sáré polówó ọjà méjì kan Kí a tún máa lọ lónìí, àwọn tí wọ́n ń bá wa gbé ètò yìí lárugẹ, dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan ni.
Strengthening decreased allergies helps
Sleep better, improves skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus.
Thank you so much. And the second one before we go, Calibration Logistic and Shipping Cargo.
How do I get someone transport and reliable to help me buy these goods and keep them there? Time is running out my call. How can I explain this to my clients?
Excuse me, sir. I think I have a solution to your problem.
Okay, go.
Have you heard about Calibration Logistics and Shipping Cargo?
No, I've not heard about them.
Calibration Logistics and Shipping Cargo is a reliable company that helps you buy goods and ship of the world through sea and air. All you need to do is to connect with them, make the necessary payments, and be assured that your goods will be delivered to you in good conditions without delay.
Wow, this is so interesting. Tell me more about this company.
Calibration Logistics and Shipping Cargo, your comfort and pleasure is our concern, and that is why you can visit our Malachi restaurant with your loved ones. Their continental and intercontinental dishes. Our excellent unisex salon is set to give you a perfect look and be outstanding. Calibration Logistics and Shipping Cargo is at 30 Kasim Malesi, Pasha Sadek Suka, number 29, Fati, Asara, Istanbul, Turkey. Telephone
On +905 318 330969, +905 348 548523 or +234 806 629 1798.
Connect with our Nigerian office at Thomas Estate, number 5, Okoro Oyebuji Street, Ajala, Lagos, Nigeria, or visit our branch office at number 133, Akeem Adegboyega Street, Ago Street, Grand Meet Bus Stop. Telephone 234 846 629 1798 or 234 903 689 5350. For more inquiries, connect with them via social media handle on Facebook, Instagram, and Twitter at calibration.com or visit www.calibrationcargo.com. Email address at calibrationcargo.com. Logistics and Shipping Cargo. We bring
Ẹ ṣé gan ni, ẹ̀yin èèyàn wa. Ẹ jẹ́ kí a máa gbìyànjú láti máa kásẹ̀ ètò yìí ńlẹ̀ lónìí díẹ̀díẹ̀. Aisha Buhari nìyẹn o, wọ́n ní ó ti wà ní Dubai. Àwọn aráàlú kẹ́ ẹ lè mọ̀ pé ìlú yẹn ò fararọ. Ẹ̀yin tẹ́ ẹ ṣì ń believe nínú Nàìjíríà, I congratulate you, but you need to think twice at this juncture. Adékúnlé Taiwo, wọ́n ní olóòtú Marcus, ẹ kú iṣẹ́ ọpọlọ. Honestly, I always love your presentation. Ẹ ṣeun púpọ̀. Akínyẹmí Peter, ó sú mi o, kò yé mi rárá. Ọlọ́run máa wò wá níran lórí aládé Odùduwà. Ìjìnlẹ̀ ẹ̀fẹ̀, wọ́n ní ẹ kú ètò bàbá Marcus, ẹ pẹ̀lẹ́, apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey, ẹ kú iṣẹ́ takuntakun, kò ní rẹ̀yìn o, àmín àṣẹ Èdùmàrè. Julius Abiodun Ọmọṣèkejì, if that be the case, it's better for all obas involved to leave Yoruba land. TY Rabino TY, please share, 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 share from Dubai, share, share, share from UAE. Ẹ ṣeun púpọ̀. Ìfẹ́dayọ̀ Akọ́mọláfẹ́, wọ́n ní good evening bàbá mi, wọ́n ní ẹ kú iṣẹ́. Akínyẹmí Peter, wọ́n ní you really make sense, but these people are not ready to support us. We need to fight for our freedom. Taofik Ekini, olóòtú, ẹ kú ètò, Ọlọ́run a máa fún yín ṣe láṣẹ Èdùmàrè. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ láṣẹ Èdùmàrè. Àwọn ọba wa ti gbà bọ̀dẹ̀ ṣá, wọ́n fẹ́ tà wá sí oko ẹrú ẹlẹ́ẹ̀kejì ni. Ọlọ́run ò ní fún wọn ṣe láṣẹ Èdùmàrè. Ìmọ̀ wọn kò ní jọ láṣẹ Ọlọ́run ọba. Akíndélé Ọlọ́run wà lẹ́kàn, wọn ní good evening sir. Ẹ̀yẹ́tàn tó sàn àgbájọwọ́ la fi ń sọ̀yà. Taofik Ekini, bẹ́ẹ̀ ni olóòtú. Ọlá Ayọ̀, wọn ní ẹkú ètò bàbá. Taofik Ekini, ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ kátó Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ogun ó kó ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, àfi Olódùmarè bẹ̀yìn. Ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá parun. Ẹ jọ̀ọ́, àfi Olódùmarè bẹ̀yìn. Oòduà á gbà wá o láṣẹ Èdùmàrè. Umar Farouk Juwon, wọ́n ní thank you, bàbá mi. Princess tí ọ̀rẹ́ kọ̀yà, wọ́n ní Country Ọlá, wọ́n ní well done, brother. Diana Agunbíadé, wọ́n ní ẹ káàbọ̀ padà sórí ètò. Tòfíìkì Ẹ̀kínní, wọ́n ní olóòtú sà, àwọn ọba wa ti gbà, wọ́n ti gbàgbé pé àwọn máa kú ni. Bàbá àròpọ̀ eré, ẹ̀kú ètò, Yorùbá Nation unstoppable. Ẹ ṣeun púpọ̀ sà. Akeem Adio Rasaki, wọ́n ní good evening, Mr. Ìjìnlẹ̀ Marcus. Akeem Adio Rasaki, wọ́n ní Bọ́lá Odùsọ̀yà Bello, wọ́n ní greeting to you, my brother, well done on board and welcome on board and well done. Shona Ikeyemisi, wọ́n ní good morning, Mr. Ìjìnlẹ̀ Marcus. Wọ́n ní she is in Dubai, which means pé yes, Aisha Buhari is in Dubai. Ànírè jù báyìí lọ lónìí. Lọ́la, pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, ẹ̀yin tí ẹ fẹ́ pè wá lónìí tẹ́ ẹ̀ láǹfààní láti pè wá, mo sọ ní ìjẹta wípé fóònù tí à ń lò òun ló dẹnu kọlẹ̀, ṣùgbọ́n à ń gbìyànjú àti gbé e lọ sí hospital wípé kí wọ́n bá wa ṣe operation fún un. Ṣùgbọ́n bọ́n ṣe ṣe operation yẹn tán, wọ́n ló sì wà ní coma, kò tí ì jí dìde. Ẹ tí àwọn bá wa fi àdúrà ràn lọ́wọ́ kí ó jí dìde so that ẹ lè ní àǹfààní láti pè wá wọlé tí a bá padà sí orí ètò ní alẹ́ yìí. Ẹ ṣé gan ni. Ẹ lálẹ́ ìní náà, a máa gbé ẹ mọ̀ pé a ti ń polówó iléeṣẹ́ kan tí wọ́n bá ní raṣọ, tí wọ́n bá ní tajà, tí wọ́n wà ní orílẹ̀-èdè Turkey, tí a mọ̀ sí Divine Hamas ní orí Facebook. A máa pè wọ́n ní àṣálẹ́ òní lórí ètò nígbà tí wọ́n máa bá wa sọ̀rọ̀ nípa àwọn ọjà wọn, báwo ni wọ́n ṣe ń ṣe. Ẹ̀yin tẹ́ wà ní Europe, bẹ́ẹ̀ ṣe máa rí ọjà yín tí wọ́n bá bá yín rà. Ẹ̀yin tẹ́ wà ní Canada, tẹ́ wà lamẹ́ríkà, bí ẹ ṣe máa rí bó ṣe máa dọ́dọ̀ yín. Ẹ̀yin tẹ́ wà ní Africa, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní location 419 yẹn tí a mọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀ pátápátá ò ní wọ́n máa ṣe àlàyé fún yín. Ẹ ṣé gan. Yàwá Ṣọ́nà Ìkẹyẹmísí, if Aisha Buhari can go to Dubai for insecurity in Nigeria, what of those that have nowhere to go? We need to stand up for our rights and fight for our freedom too. This is where you and I come in. We need to rise up. Ẹ bá wo ètò mi lẹ́nu ọjọ́ 3, rí pé sùúrù la fi ń ṣe because I don't want to go emotional anymore, because ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó ń kọ mí lóminú ní gbogbo ìgbà ní ìṣẹ́jú dé ìṣẹ́jú àti wákàtí dé wákàtí. Òun ni ọ̀rọ̀ Yorùbá ń kọ mí lóminú wípé ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ leléyìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa fi sùúrù báyìí, ká máa fi tó lọ. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, a máa délẹ̀ lérí pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ ṣeun o. Ire lójú owó rí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ìyẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni o. Ire ni kójú gbogbo wa máa rí o. Ẹ má gbàgbé ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, torí ibi báyìí ni àwa ti ń rí owó tiwa tí a fi ń finance gbogbo program wa. Ẹ bá wo orí platform, ẹ rí i pé a gbé GoFundMe àbí PayPal sílẹ̀. Mo sọ pé n tó máa bà mí lórúkọ jẹ́, èmi ò ní ṣe é. Wọ́n ní òkèlè gbígbẹ tó ń ti ìtẹ́lọ́rùn ó sàn ju ilé tó kún fún wàrà àti àìnísinmi nínú. Lóòótọ́, tá a bá rí ẹnikẹ́ni tó kàn ní lọ́kàn pé ah, Ìjìnlẹ̀ Marcus òun ṣiṣẹ́ takuntakun o, fún wa ní account details ẹ, yẹ ká fún ẹ ní ₦1 àbí ₦2, máa appreciate ẹ, dúpẹ́ lọ́wọ́ onítọ̀hún. Ṣùgbọ́n kì í ṣe wípé ẹ jọ̀ọ́ o, ẹ wá bá mi fọwọ́ sọ owó sínú PayPal mi àbí GoFundMe àbí account mi lélẹ́yìí, èmi ò ní í ṣe é. Mo ní bó jẹ́ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 lẹ rí mi lórí ètò torí pé nǹkan kan ṣẹlẹ̀ ní studio, mo prefer it to be like that until tọ́lọ̀ máa ṣèyanu tá a máa fi wá sórí ètò. Ṣùgbọ́n pé ká máa fi ọ̀rọ̀ Odùduwà ká máa fi kówó jọ tá a máa lò fúnra wa, mi ò fẹ́, èmi ò ṣe é. Ṣùgbọ́n tá a bá rí ẹnikẹ́ni tó ṣetán láti jà, lóòótọ́ àwa náwó tiwa, a náwó tiwa, bó ti yẹ pé a ṣetán láti kó owó jọ pé PayPal àbí GoFundMe, ṣùgbọ́n kò sí bí pẹ̀lú wọn bá tá a rí yìí náà, a fi ń kówó jọ, a fi ń ṣiṣẹ́ takuntakun lábẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ń ṣe iṣẹ́ yìí tí mo dẹ̀ mọ̀ wípé wọ́n ń ṣe é, tí wọ́n dẹ̀ ń fi hàn mí wípé wọ́n ń ṣe é. Àní gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a jọ kọ́wọ́ pọ̀, kí a jọ gbárùkù tì wọ́n, kí wọ́n lè ṣe iṣẹ́ yìí ní àṣeyọrí. Àgbájọwọ́ la fi ń sọ̀yà gẹ́gẹ́ bí fọ́nrán tí a nà sójú agbágbé lónìí. Ẹyẹ ẹ̀gàn Bí wọ́n ṣe jọ ń kọ̀wọ́rìn yìí, ẹ jẹ́ ká jọ kọ̀wọ́rìn pẹ̀lú wọn. Account details wọn ní ká má fi síta sójú agbágbé, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ní ìlọ́kàn láti ràn wọ́n lọ́wọ́, láti ṣe kíni, láti gbárùkù tì wọ́n kí wọ́n jọ ṣe kíni yìí, kí ìjà Odùduwà tá a fẹ́ jà yìí kó lè jẹ́ ìjà àjàyọrí, wọ́n ní ká fi account details wọn ká fún wọn, kó bá wa fi ohunkóhun tí wọ́n bá ní sínú ẹ̀. Àbí ẹnikẹ́ni tó bá ní agbára, bóyá nǹkan ìjà ló lè gbé sílẹ̀ ni, torí tí à ń ṣe yìí, a máa jà o, a máa jà o. Àgàgà tó bá jẹ́ lóòótọ́ làwọn ọba wa ti fẹ́ buwọ́lùwé wípé kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kó máa control ilẹ̀ wa, a máa jà o, a máa pa àwọn aráalé, a máa pa àwọn aráàta o. Títa ríro la wá ń fẹ́ kọlà yìí o. Ìlà tá a fẹ́ kọ yìí, títa ríro ni, àbí ìlà tá a ń gbìyànjú láti kọ yìí, títa ríro la máa kọ́. Wúrà tó bá fẹ́ dán láti laná kọjá, ẹni bá fẹ́ jẹ́ èèyàn láyé, ojú ẹ̀ ń láti rí yéye. Torí náà, a máa jà. Bóyá contact, connection lẹ́ní àbí ohunkóhun tẹ́ ẹ bá ní, ẹ kàn sí wa. Ẹ jẹ́ ká jọ ní àsọyé láàrin ara wa, ká jọ sọ̀rọ̀ kó yéra wa yé. Ibi tí àwọn nǹkan tẹ́ ẹ bá gbé sílẹ̀ tó máa lọ, ẹ má máa monitor ẹ̀. Ibi ló kọjú sí, ibi báyìí ló lọ, ibi báyìí ló gbà lọ, báyìí ló kù díẹ̀ ló kù káàtó ẹ, ibi báyìí ló ṣe kinní kan sí. Gbogbo ẹ̀ náà la máa máa mọ̀. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sorun mẹ́ta sọmọlúwàbí ń sùn o, ká ronú wa lẹ́ẹ̀mejì. Ẹ ṣé gan ni. Ìyá wa Bọ́lá Ọdúnsànyà, wọ́n ní Bello, wọ́n ní àmì ìjìnlẹ̀ ẹ̀fẹ̀, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ bá wa ṣí àìtò yìí. Ẹ má gbàgbé kẹ́ ẹ máa tẹ̀lé gbogbo platform wa. Tó bá di on the 26 nínú oṣù tá a wà yìí, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní location 419, a fẹ́ fún yín ní ẹ̀bùn ọdún, ẹ̀bùn ọdún ní on the 26th ní ọjọ́ Sátidé. Bẹ́ẹ̀ ni, bẹ̀rẹ̀ láti aago 6 ilẹ̀ Odùduwà títí di aago 7, aago 7:30 ilẹ̀ Odùduwà, ìyẹn aago 8 lórílẹ̀‐èdè Turkey sí aago 9:30 lórílẹ̀‐èdè Turkey, níbi tí a ti máa fún yín ní ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n ẹ̀bùn tá a fẹ́ fún yín yìí, àwọn kọ̀ọ̀kan wà tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe o àti fún yín lẹ́bùn. Ẹ subscribe lórí YouTube channel wa, ẹ̀sìn yẹn lé ní. Ẹ follow page wa lórí Facebook, Ìjìnlẹ̀ FM, ó di méjì. Ẹ follow page wa lórí Instagram, Ìjìnlẹ̀ FM, Ìjìnlẹ̀_radio_Turkey, ó di mẹ́ta. Ẹ pàbàmbarì ẹ̀ ní wípé ẹ follow wa lórí Twitter, kẹ́ sì máa bá wa share program wa. Tẹ́ bá ti wá ṣe léyìí, ẹ wá pè wá lórí ètò lọ́jọ́ náà. Tá a bá ti confirm ẹ̀, a máa fún yín lẹ́bùn ọdún ní on the 26. Ẹ jọ̀wọ́, ẹ̀yin èèyàn wa, àwọn kan ni wọ́n wò wá ṣùṣùṣù tí wọ́n gbé owó yìí kalẹ̀ o, òbítíbitì tí wọ́n gbé kalẹ̀. Ẹ̀yin náà tẹ́ ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ètò yìí, ẹ jọ̀wọ́, ẹ kàn sí wa. Lóòótọ́, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ó wà nílé ìwòsàn lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ abẹ fún lọ́wọ́lọ́wọ́. Àdúrà tá à ń gbà ní wípé kó má gba ibẹ̀ di èrò ọ̀run, Ọlọ́run bá wa dá padà sínú ayé, nítorí pé ó wà nínú machine lọ́wọ́lọ́wọ́ báyìí, supporting machine àbí kí ni wọ́n máa ń pè, ibẹ̀ ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run bá wa sọ jí. Tó bá ti wá sọ jí, a máa wá, ẹ máa láǹfààní láti pè wá àbí láti béèrè fún account details bí tẹ́ ẹ máa fi owó yẹn sí, ìyẹn owó tí a fẹ́ fún àwọn èèyàn fún ọdún, a fẹ́ fún àwọn èèyàn fún ọdún. Ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yàn yẹn wa. Ìjìnlẹ̀ FM lórí Facebook ní page wa, Ìjìnlẹ̀ FM Media ní group wa lórí Facebook, Ìjìnlẹ̀ Marcus ó ní ID wa lórí Facebook tẹ́ ẹ lè send a friend request sí. Ìjìnlẹ̀ Radio ní YouTube channel wa lórí YouTube, Ìjìnlẹ̀_radio_Turkey ó ní page wa lórí Instagram, Ìjìnlẹ̀ FM 2018 ó ní page wa ní orí Twitter. Ẹ ṣeun púpọ̀. Ó dàárọ̀ o, ká sùn láyọ̀, ká jí láyọ̀. Àmọ́ ní tójú oorun dójú kò bẹ́ẹ̀ láàní ti ipò àládé ipò àìsàn. Ìjìnlẹ̀ FM wọ́n ní Ṣọ́nà Ìkìyẹ́mi sí, ẹ káàbọ̀. Ìjìnlẹ̀ FM wọ́n ní Bọ́lá Odùsànyà Bello, thanks. Bọ́lá Odùsànyà Bello, ẹ ṣé gan ni. Ó di ọ̀la òde yìí kí a tó pàdé pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ṣùgbọ́n títí di ìgbà náà ńkọ́, ẹ jẹ́ ká gbọ́ orin ilẹ̀ Odùduwà kí a tó máa lọ.